Ìyá Làbàkẹ́, ìyá Làbàkẹ́, wọ́n ti gbẹ́rù ẹ̀ wò rẹ̀.
Lele mama le mama. Torí ìmọ̀ràn ìkàlà ṣe
Èèwọ̀ ọ̀wọ́ ni kínníkínní kì í pààlà, ọ̀wọ́ àlànà kù fún ọ̀ṣà, bẹ́ẹ̀ lọ̀wọ̀ òṣà náà kù fàtì. Èèwọ̀ wọ̀ ẹ̀ kan fi di ọ̀wọ̀ dáná. Ọjọ́ kan rí òmò sí bá létí o, òòrùn kàtàrí èsè taláyà, àtìlẹ̀ jáwé, àgòkè wọgbò, àjígidi tó bá jálẹ̀, àrìgìdì tó bá òrùn mulẹ̀, lórúkọ kí ìyẹn ní ìyẹn ní jẹ́.
Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárẹ̀ òdodo. Ọjọ́ gbogbo ní tọ́lẹ̀ o, ọjọ́ kan ní tọ́lọ́hún. Àlọ́ kọ́lọ́hún kígbe. Àlọ́ kọ́lọ́hún kígbe.
Lọ́jọ́ ilé tí kò lé ọ̀run bọ̀, ìfọlọ́dúnmọ̀rẹ̀ ṣàdéhùn, ìwé ẹnikẹ́ni kọ́ bá mọ orúkọ rí. Ìní pa, ìní ṣe níbi mọ́mọ́ orúkọ kí mi jẹ́ lónìí, àbúrò mọ̀ gbọ́dọ̀ kàn mí. Ojú àtàwọn ìríbi, ojú àwòdì mọ̀ ìrọ̀rùn, ọ̀rọ̀ kọ̀rọ̀ ẹ̀ bá kúnlé o.
Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́ o.
Wọ́n dẹ̀ sọ fún ọmọ ìgbà oníkàlẹ̀ ń wí o. Kọ̀lọ́dà mẹ́jà, a máa ká lọ sọ́ọ̀bù yẹn.
Ẹkún bá ṣe bí kò bá ṣe eré ṣe mọ̀ ìfọ̀nà gbàlẹ́ jì í. Ó di dandan, ó ti jáwé oríjì lónìí, ṣe ni kí n forí jì í.
Kejì o. Ẹni ọgbọ́n pa kò pọ̀ o. Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o.
Wizkid. Ah ah. Níbo ló ń lọ tó múra báyìí?
Ah, èmi ń jáde nìyẹn. Èmi
Kò múra. Níbo ló ti wá rí chain rẹ̀?
Ṣé chain ni? Ah, chain sister mi ni, mo rí inú yàrá wọn ni. Èmi fẹ́ tọrọ ẹ lọ́wọ́ wọn tó bá dé ni. Bó dẹ̀ ṣe ń wo chain yẹn, ó wà very expensive gan.
Èmi náà rí bẹ́ẹ̀.
Orí chain ní yàrá àǹtí ẹ̀, ó wá mú. Kí yọ kí ní etí ẹ̀ kó kọ́wọ́ yẹn wálẹ̀ bẹ́ẹ̀ yẹn. Orí chain ní yàrá sister ẹ̀, ó dẹ̀ grab ẹ̀ without knowing the source. Àbí?
Bẹ́ẹ̀ ma. Mọ́mí, ṣé báńtí mi ni, ṣé mi ò tún lè gba nǹkan lọ́wọ́ wọn mọ́ ni?
I'm not saying you cannot take things from your sister. All I'm saying is that you have to know the source. So, Mr. Hipman, bí mo ṣe ń wọ yẹn, padà sí yàrá yẹn kó lọ sọ chain yẹn sílẹ̀ kí n tó pounce on you. But mọ́mì kìíní.
Mami mi o. Mami, ẹ kílé mami. Mami fine gan lé ní o, báwo ló ṣe lọ, báwo ló ṣe dé?
Ẹ káàbọ̀.
Ẹ kúlé mami.
Àti bó lẹ ti ń bọ̀?
Àti gbòòrò ni màmí.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ìgboro wọn bínú torí pé ń gbòòrò mọ́ mi lé, wọn á ní kí ló ṣẹlẹ̀ tí màmá kejì ń gbòòrò mọ́ kejì. Ẹ wò màmí, màmí létà. Ṣé èmi kọ́ ilé lọ́rùn ẹ̀ ni? Abúlé ìburúkú lélẹ́yìn ni. Abúlé ìburúkú lélẹ́yìn ni, kí ló lọ ṣe nu yàrá mi? Báwo ló ṣe mú ṣẹ́yìn? Ó já wèrè, ó já wèrè ni. Má mi ṣe gbogbo wàhálà táwọn ọmọ yín fà. Ṣé ní ọ̀tá ọmọ yín? Ṣé ti bá mú ẹ? Olóyìn burúkú ni ẹ ni. Ó já wèrè ni. Abúlé ìburúkú ni ẹ ni. Ẹ wò má mi nǹkan táwọn ọmọ yín fà nílé yìí. Ara láì kò ti já wèrè.
Àǹtí mi,
Àti wọ́n ṣó ti rí èrè ojú kòkòrò lórí yẹn. Ìbá àfẹ́ ẹ̀ lù pa bìbàrà nulẹ̀ yẹn, mi ò ní dá sí pín pín.
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó jẹ́ kó ní àwọn àsìkò kan tó bá máa jayé ní mẹ́lọmẹ́lọ.
Ẹrú ò dẹ̀ gbọ́dọ̀ bá wọn.
Ẹrù tí ẹ bodò, ẹni tó wà máa kán lù, òun lẹ̀rú má bà.
Ọlọ́run.
Nǹkan ẹ̀kan ṣó kan wà tó dùn mí lẹ́yìn operation tá a ṣe yìí. Mo rí èèyàn pa rárá. Ẹ dẹ̀ mọ̀ pé ìbọn tá à ń lò yẹn kò lóúnjẹ, èmi náà lóúnjẹ ìbọn, so wáyé tíbọn mi ò ní mẹ́jẹ.
Má jẹ́ kí yẹn ká ẹ lára. Ṣé tá a bá máa lọ sí next operation, wàá wá ṣe méjì papọ̀, wàá dọ̀bù ẹ̀, èyí tó ṣe lélẹ̀ wàá fi ṣe yẹn.
Kò dẹ̀ sórí yẹn sí mi wá ní ṣe ń dọ́bù. Mi ní fi pa méjì, máa fi pa mẹ́rin ni.
Ò ní fi yẹn bínú ni. Ṣe rí àwa tiwa, ọmọ Ògùn ni wá, àti mojú Ògùn la ṣe ń pa bìnní rè. Tá a bá wá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ní ká má máa lọ rí, ká má máa bọ̀ rí, àwa ò ní délé bá wọn.
Sure.
Ẹ tó bá wọṣọ dúdú, tó kò bọ̀dá ní, tó láwọn security ibì kan, àwa gan fúnra wa security ni wá. Tá a bá kojú ara wa, ká kàn fèsì ara wa báyìí, ọmọ tá a bá ṣíná lẹ̀, a máa jẹ́ wọ́n run yín o. Ọkàn tèmi sì balẹ̀ lórí yẹn o.
Ṣe rí àwọn Yorùbá tiẹ̀ máa ń pòwe gan. Wọ́n ní a kì í bá yúnmí.
Wọ́n bá yín mi dùn mí.
Ok, a kì í bá yúnmí dùn mí. Ṣe rí kò sẹ́ni tó máa kólẹ̀ tí ò máa ń ṣe lọ́mà. May they leave trash for lọ́mà now. Na lọ́mà get trash. Káwọn máa pawó, káwọn máa kó. You get it.
Ẹ̀yin guys, ẹ rí nǹkan kan wà tó ṣe kókó tá a kàn ní láti máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún. Gbogbo bá ṣe ń lọ tá à ń bọ̀ iná kò ń ṣe agbára wa o, na God o. But nígbà míì kò wá tún ṣe God yẹn gangan la máa dúpẹ́ lẹ́sẹ̀ mọ̀ pé báwa ṣe wà à ń ṣọmọ Ọlọ́run, èṣù ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Because bí gbogbo wa ṣe wà yìí, dídá ṣe gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ èṣù ni bóyá ọmọ èṣù ni wá. Ká má dẹ̀ parọ́ láàrin gbogbo àwa tá a jókòó, tá a mójúra wa, tá a dára wa mọ̀, gbogbo alámọ̀pá lára àfa náà ni wá. Tóun ṣe wà yìí, tí n bá dọ̀run tí mi rí inú náà tí wọ́n kéré ẹ̀hàn mi, ẹ mọ̀ pé mi ò ní wọ̀ náà. So ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ó ti ayé ìgangan ní tiwa, ọ̀run ẹ má ro rárá.
Ẹ orí yẹn sọ, ìránṣẹ́ èṣù la wà, èṣù onílé oríta, kò dẹ̀ síbi tá a ti ń jẹun, oríta yẹn gangan náà lówó wà. Èṣù á máa sìn wá lọ, á máa sìn wá bọ̀.
Ah, ọmọ.
Oníṣòwò burúkú ṣàgbẹ̀bí.
Mi ò lè wait for next operation.
Ẹ jọ àwọn alákù yẹn kọ wọn wà.
Ah, baba.
Boss.
Respect.
Yes, boss. Yes, boss.
Ń lọ, baba.
Yes, boss. Yes, boss. About.
Ikú bàbá yìí.
Yes, boss.
Ṣó ti rí?
Àwa.
Bá ṣe ń ṣe yìí náà ní ká ṣe máa ṣe ṣòye. A lè gbọ́dọ̀ bẹ́ẹ̀. Mo like bí gbogbo ilé ṣe ti ṣẹlẹ̀. Owó rẹ̀ ń wọlé fún wa. Ṣe ti rí bá ṣe ń lọ bẹ́ẹ̀ náà la ṣe máa máa dé.
Àṣẹ.
Ṣó yé yín? Kò sí nǹkan kan tó máa dí wa lọ́nà.
Yes, boss.
Bí ilẹ̀ ṣe mọ́ bẹ́ẹ̀ ni ọlá tiwa náà ṣe máa ṣe kéde.
Ṣe máa mọ́ sí.
Amen. Amen. Amen.
Nice one, nice one.
Bó ṣe máa jẹ́ ní àwa.
Nǹkan tó máa ṣẹlẹ̀ rèé.
Okay.
Owó ti wọlé bó ṣe máa ń wọlé. Mo dẹ̀ wá fẹ́ rọ̀ yín bí ṣe máa ń rọ̀ yín ní gbogbo ìgbà owó yẹn ṣe ń wọlé pé ká ṣe kíni, ká fi ọpọlọ sí i. Torí tá a bá fọpọlọ sí i, a máa dọpọlọ. Nǹkan tí mo ń sọ yẹn kúkú yé yín. Ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀. What we need here is for us to be coded. Kẹ́ni kọ́kọ́ máa fojú sí nǹkan tá à ń ṣe. Ṣọ́rọ̀ yé?
Okay.
Owó yẹn everything ti wà nílẹ̀. Ẹ mo mọ̀ bóyá ẹ máa fẹ́ kí n ṣe di owó yẹn mú díẹ̀.
Àwa mi ò sọ ti àwọn tó kù ò bọ̀ bàbá èmi nílò àpò gbígbẹ lọ.
Aláyé, ẹ bá ń kó tèmi kémi kó sápò ní. Níná lówó wọ́n ti kọ́ sáré.
Àgbà wo èmi gan mi fúnra mi. Mi lè mi fẹ́ anybody, ẹ send tọ̀dọ̀ mi sàkáǹtì mi.
Anyhow, I transfer àwọn owó yẹn into each and everyone's account. But let's be discreet. Kẹ́ni kọ́kọ́ máa lọ bẹ̀rẹ̀ sí ni máa bẹ́ ní bẹ́ẹ̀ yá kankan. You get me? Ó ti wọlé nsìn, ẹ ti ń ṣe fàájì, ẹ ń lo nǹkan tó wù yín, ẹ ro nǹkan tèmi máa mú àbí.
Bàbá eré yẹn sọ bọ́ ṣé mo pẹ́yìn kì í mọ àwọn tí tó wà nù bá nǹkan tó fà á nìyẹn.
Bàbá kò lè wá rí bẹ́ẹ̀ o. Ṣé mo pẹ́yìn máa ń wà selective pẹ̀lú àwọn wines yìí? Ẹ kì í mú àwọn.
Ah well, ẹ mọ brand mi, so Organize for it.
Okay, we'll do that.
Yes, boss.
Èmi àti wá ṣe.
VSOP báwọn VIP. Aso. Yes, boss.
Ẹni àìmọ̀kan pa ló pa o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele mama le mama. Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárọ̀ òdodo. Ọjọ́ gbogbo ní tọ́lẹ̀ o. Ọjọ́ kan ní tọ́lọ́.
Nǹkan tí mo sọ ni pé ṣé ó possible kò jù. Nǹkan tí mo sọ yẹ ni. Ó yẹ nǹkan tí mo sọ. Ṣé ó possible ká get ẹ̀ bẹ́ẹ̀?
Wàá dẹ̀ máa ṣe bí ẹkú ọtí. Ok, rẹ̀ ní ibẹ̀ yìí ṣé kì í.
Mo ò fẹ́ sẹ́, wo kò sígbà tá à ní lọ Atọ́lágbé store yẹn o.
Ok, ẹ bá lọ síbẹ̀ náà.
Àbí ká lọ corporate store, ìyẹn ló tún lè wọ̀.
Fódkà lílé yìí.
Ọlọ́run.
Ilé náà wà ókè o.
Ah, Angel, hello.
Hello. Hi.
Ah, sorry, ó dà pé mo tẹ̀yìn mọ́lẹ̀ níta lẹ́ẹ̀kan.
Oh yes, bẹ́ẹ̀ ni níta. Ṣé kìí ṣe pé ẹ wá gbẹ̀san?
Oh no, not at all.
Àbí mo ti ṣe sorry lẹ́ẹ̀kan.
Actually, mo fẹ́ kẹ́ ṣe nǹkan fún mi ní ẹjọ́. Ẹjọ́ ṣẹ̀ ní bínú, kò sójú tì mí.
Come on, ẹ má tijú.
Ẹ sọ̀rọ̀.
Ẹ wo, the thing is, boyfriend mi, ọkọ mi ṣá, ó wà ń ta pẹ̀lú bí ìyálé mi.
Okay. Ẹ ti marry.
No, ẹ wo, ẹ fà àwọn yẹn lẹ̀. Ó wà ń ta pẹ̀lú obìnrin sìn. And mo fẹ́ kẹ́ act fún mi fún 2 minutes, ẹ jọ̀ọ́. Oh, àbẹ̀ ti bínú.
Àwọn kì í ṣàtọ̀.
Àwọn ṣàtọ̀. Ṣé wọ́n ni mú ìwà Adémọ́lá?
Ẹ wo mi ń ṣe Báyọ̀ Tìjàní, èmi kì í act.
No, not like that. Mo ti fẹ́ kẹ́ ṣe bí boyfriend mi.
Boy.
Oh, ah, èmi máa better.
Èmi gangan ni. Yeah, èmi ma.
Ọ̀rẹ́, relax. Mọ́ṣáláṣí ló bá mi jẹ́ n kírun tèmi tán.
Ìwọ ṣe jẹ́ kémi síwájú ọmọ kémi kéwu.
Inú èmi ni mò ń gbé kà mọ́ ready.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
It's a free word, anything tẹ́ bá fẹ́.
Ẹ mọ̀, máa ra nǹkan sìn. Màá ṣe bí ẹni pé ẹ̀yin lẹ ń ṣe shopping yẹn fún mi. Òun náà wà ń ta, ó máa fẹ́ wọlé any moment. So tó bá rí yín, inú á bí, ó máa dùn gan.
Okay.
Mo ti fẹ́ fi yín lá lójú.
Oh, ah, mo mọ̀ ń parọ́ game yẹn gan. Má worry, má worry. It's a free word. Come on, come on. All right, yeah. Anything, just take anything. Then a roll, ìwọ faction.
Má lọ jìyà oníyà o.
Ah, Ọlọ́run jẹ́ ká jẹ.
Má lọ jìyà oníyà o.
Ó yẹ kó yí ẹ.
Má lọ.
Ọ̀rẹ́.
Má fọlọ́run sí.
Ẹ jẹ́ ká jọ rìn pọ̀ gan.
Ibo.
Kí ló ojú ẹ lè ń bínú ni?
Apàdé láyé ni àwọn ṣàjọ wálé ayé ni. Níyà.
Ṣé ò ń bínú ni?
Ìbínú kẹ, mo fọlọ́run sí i.
O ní láti bínú.
Jésù Kristi máa bá ẹ lọ.
Ẹ ṣé gan, uncle.
Ó dàbọ̀ kẹ́mú tí mo wá ní.
Thank you.
All right, it's a free word. Ẹ anything tó bá wọn yẹn, okay?
Okay.
Ah.
Owó yín jẹ́ 4,500. In fact, mo fẹ́ sọ fún yín gbà tẹ́ ẹ̀ calculate pé kò ní because boyfriend mi ń ṣe shopping. Mo sì fẹ́ gbélé sínú mọ́tò.
Okay. Okay there.
Next time, máa bá wọn ra nǹkan bí jàre.
Ẹ kúṣẹ́, ẹ wò mo fẹ́ jẹ́ kẹta tó bá jẹ́ kí n sọ.
Ẹ̀hẹ́n, mo ní sọ fún yín pé ìyàwó yín tó jáde ń sìn, ó ní ẹ̀yin lè máa san owó nǹkan tó rà 4,580.
Ìyàwó wò
Ìyàwó ta ni?
Ìyàwó yín tó jáde ń sìn.
Kò tí ì níyàwó, ṣé wà tí ìyàwó ẹ̀jọ̀ wá bí?
tẹ̀lé jọ ń sọ̀rọ̀.
Ìjà yẹn lọ sí.
Àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, nǹkan tó rà 4,580.
Ẹ possible ṣé òun abẹ́ mi ẹ relax, ẹ wò mí dáadáa. Ìgbà tí mo wọlé mo dé kò wọlé ni.
Ẹ̀yin méjèèjì, mo rí ẹ̀yin méjèèjì tẹ̀ ń bá wọn sọ̀rọ̀.
Oh, sorry, ẹ má bínú. Nǹkan tẹ́ ń tẹ́lẹ̀ láìsí ọ̀sìn ni pé lady kan tó ṣẹ̀ jáde sí yẹn.
Mo fẹ́ act.
Ó lé mi lọ́kàn pé màá sanwó nǹkan tó ń rà.
Ẹ nà ó.
Kò possible náà, kò lè sọ̀rọ̀ ẹ̀ fún mi.
Ẹ gbọ́dọ̀ sọ.
Ṣé ẹ̀ ń jẹ́ oyè wá sí pé lẹ́yìn yẹn ó ti jẹ́ lọ àná?
Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́.
Ṣó ti rí àbò?
Wọ́n lè mi ní Gẹ̀ẹ́sì.
Obìnrin
Ṣé ọmọ yẹn ń gbàrú wa ni? No, ẹ understand. So, ṣé ojú imú màá ní ká tí ò jẹ́ ká àṣẹ.
lẹ́kọ̀ọ́
O understand ló ṣẹlẹ̀. Wow. Àwọn ẹ̀ dry.
àwa máa ń lọ Gẹ̀ẹ́sì táyà yìí.
Ẹ wò, ẹ má bá mi ṣeré kiri, ẹ má jẹ́ ọ̀pọ̀lọpàá sí i, ẹ̀rọ bá mi kówó mi.
Àná nínú kò ní kẹ̀kẹ́ ọlọ́pàá ọ̀rẹ́.
Èló lówó yìí?
Kí lẹ tún rí sọ? Kí lẹ́yìn méjèèjì tó ń forí korí ń bí tẹ́ tó ń sọ lẹ́yìn ìgbà tí ọmọ inú yín, ọmọ tí ò tó yín, tí ò jà, tí ò rí kankan tó gbá ẹ̀yin méjèèjì?
Àwọn olè ń gbádùn yìí, ṣáà ló ń pè lọ́mọ òtè. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ náà. Ẹni tó fún gbéra lọ́tí ló kọ́ lóyìnbó pọ̀ tó fi sọ pé give me another tumbler. Àwọn lélẹ̀ ń pè lọ́mọ àti ṣó gbọ́ nǹkan tó ń sọ ni. Ọmọ ìblame ẹ̀ rárá, ọmọ irú ọmọ yẹn lóòótọ́, irú ọmọ yẹn gbá èmi. Débi tí wọ́n pé mo máa ń gun ẹṣin lọ káyà ájà anybody mọ́lé ni. Ọmọ yẹn wá gbé kẹ̀kẹ́ márúwá márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta ó wá fi káyà tèmi mọ́lé. Ọmọ yẹn máa mọ o, máa jẹ́ kó mọ̀ ọjọ́ tí n bá rí.
Bọ́ ṣé kí n má tán ẹ̀? Ọmọ yẹn play smart on you. Mo ṣe ń imagine báwo ló ṣe ṣẹlẹ̀.
Ejò, o ní láti imagine, má jẹ́ ntún ẹ̀. Tó bá jẹ́ wípé o wà ń bẹ̀ ni, sórí first approach ọmọ yẹn lásán, ká máa ń kó ẹ ti le jù. Sórí ọmọ yẹn, brain yẹn ti sharp jù, ó ti fast jù. Tó bá jẹ́ wípé ọmọ yẹn máa mú bọ̀dá ni, má jẹ́ ntún ẹ̀, sharp jù ta ló máa jẹ́.
Ṣé wàá rí fastness ẹ̀yẹn gan? Fastness ẹ̀yẹn gangan ló máa kó bá Ọlọ́run ọba ń gbọ́, nítorí pé bóyá mo máa wà, mo máa rí ọjọ́ tí mo bá lè rí bá ti bá kò fojú kan, ọjọ́ yẹn ló máa sọ jígà lé wọn bá a ti ń ṣe sọ fún ẹ.
Ó ṣe má tán ẹ. Ẹ wá ń dóko ni. Ṣọmọ tí ọmọ Yíbò máa ń pè ní ẹnwá ń dóko. Ẹ̀ tó bá ti wá wa tó ń dóko ẹ̀, ẹ̀ jẹ́ nǹkan kan ló máa rí. Wọ́n ní sàmì sígbà sàmì sígbà. Ṣébi tí gbà bá sọnù tó bá rí gbọ̀hún ló wọn lánàá. Ẹni tó mọ́lé ẹ̀ tó mọ̀ náà ló máa wá. Ó yá lọ.
Ibi tí n bá rí gbà ni màá rà mí. Tí n bá rà dọ̀ máa fò bẹ̀ṣẹ̀ bọ̀ kò yí ẹni níbi tí n bá ti ń wà, tí n bá rẹ́ anybody tó jẹ́ ọlọ́kàn mi, mo ti pa ẹni yẹn ni màá pa.
Má wulẹ̀ ló ń bẹ̀ mọ́, igúnnugún ni kò ṣe bọ̀.
Ìwọ ló máa kàlàjàre bọ̀bọ̀ sọ̀rọ̀ mi kó lórí ọ̀rọ̀ ẹbẹ̀ yín sàn yọ̀ ń bí mi nù.
Bísí Bísí bèbí Bísí Bísí Bísí.
Olúwa ló ní Bísí.
Olúwa Bísí mi, ọmọ ẹlẹ́mí àná, ọmọ ẹlẹ́mí ìjẹta, ọmọ ẹlẹ́mí ẹni, ọmọ ẹlẹ́mí lọ́jọ́ gbogbo. Ẹ̀mí náà ṣe ara mi ṣe líli o, níbo ló wà? Àmọ́ dúró sínú oòrùn mọ́tò elérò bá rò má jẹ́ kó kẹrọ mérò o. Mọ tó ṣẹlẹ̀, dá Lagos kọlọ̀ dúró. Ìwọ ṣàgbé káàbù ẹni àmọ́ tó bá jẹ́ kọ́ máa bọ̀ lọ́gbà. Ẹ̀yin méjì bá wo, ẹ̀yin méjì bá wo.
Ṣé o máa tán mọ́ mi ni? Mi ti dá ọgbẹ́ ni.
Méjì mẹ́ta. Ó mọ nǹkan, ẹ padà sí ilé nsìn. Lọ pe àwọn ọ̀rẹ́ ẹ kẹjẹ mẹ́ta ẹ kẹ máa bọ̀, àwa mẹ́rin náà la máa jọ ṣe fọ́sàn pọ̀. Àwọn ọ̀rẹ́ tèmi náà wà nílé, ẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ó yẹ kó mọ yẹn. Ìgbádùn wà kí ni ọjọ́ gbogbo bí ọdún ní láyé ọ̀tọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, máa ṣayé. Ọ̀rẹ́ ó ti lọ ṣe gan.
Lákè lákè ó fọ́nbù.
Lóko lè ṣe.
Ó fọ́nbù lákè. Kí ló ṣe ẹ̀ náà? Ṣe bọ́ mo jú ni ẹ́? Ibi lèmi àtẹ́jọ́ dúró títí nígà ọ̀lẹ́ ń gbádùn yìí tó ń pè mí àti ẹ lọ́mọ òtè. Yín sìn ó wá dọ̀rọ̀ ọmọ ṣo fẹ́ fún un náà nígbìn tó máa jẹ. Ó ní láti fún nígbìn tó bá jẹ́ gbìn mẹ́rin jẹ́ kí mi àtẹ́jọ́ jẹ́.
Tó bá yẹ kó watch mi wá ti rí i pé mo ti kó jẹ. Mi gbogbo kan sọ̀rọ̀ ní tèmi ni.
Ó dọ̀rọ̀ obìnrin sìn orí.
Mo kó jẹ Ọlọ́run.
Ẹnu ló pa súlé ìgbéra, jẹ́ kẹ́nu ẹ̀ pa. Jẹ́ ó jẹ́, ó fẹ́ jẹ́rọ̀ ọ̀run.
Kẹ́misọ́lá. Kẹ́misọ́lá, lower that volume.
But mommy, we are watching it.
I am reading. Lower it now.
Come back here. Where you going? Àfihàn jókòó mẹ́yẹn. Ọwọ́ mi má ṣìkà wọ̀. Ọwọ́ mi ka ẹjọ́ ọwọ́ pòkì tó wọnú lẹ́sìn lọ. Ẹnu mi ka yín. Torí Ọlọ́run ò ní bá mi sọ yín dà bóun ṣe dà yẹn. So ẹ jókòó mẹ́rin, ẹ máa wo tẹlifíṣàn.
Mọ́mì, ibi tẹ́lẹ̀ fẹ́ lọ lẹ́ẹ̀kan kọ ẹ lọ́mọ ni àbí?
Mo ti lọ tán, ò tí ì rí mi ni. Iṣẹ́ ni kẹ́ ẹ mú ẹgbàá kẹ́ fi lé mi jáde nù lé mi. Kẹ́ mú kọ́kọ́rọ́ kẹ́yìn ìpalẹ́yìn kí má lè ráyè wọlé.
Àbúrò ẹ̀. Màmá ẹ̀, màá rí later.
Come back here. Come back this way. Níbo ló tún dà o?
Mo jáde, mo fẹ́ sáré dọ́dọ̀ rẹ̀ mi.
Kí ló dé tó yà lọ́dọ̀ rẹ̀ yẹn kó tó sáré wọlé wá?
Àti pé level tí mo bá wọlé yẹn, level yẹn fi level gbòòrò ni mi lè fi jáde.
Ìgboro nǹkan ló ti ń bọ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin mọ̀ pé màá yà lọ́dọ̀ rẹ̀ mi, màmí.
Mo rẹ́ni kejì.
Màmá kejì.
Mo rẹ́ni kejì.
Màmá kejì.
You are not being fair on me. You are a very, very wicked girl. Ìkà ni ẹ́. You are my firstborn. Me and you, we are supposed to be friends. Friends. Kó jẹ́ pé àjọ máa ṣe wọléwọ̀de, àjọ máa sọ̀rọ̀ ara wa. Ṣùgbọ́n look at your life. Wo bí wọ́n ṣe decide láti live life tiẹ̀. Lọ sí ìgboro, òun tí ìgboro dé. Kò burú, it's alright. Máa bá mi pẹ̀tù sí ẹ.
Máa pẹ̀ sí ọ̀gbọ́n wa.
Ẹ kí wọn náà.
Wọ́n má wọrí ìtì ẹ̀rí mi máa.
Mọ́mì, mọ́mì, ẹ má ro ọ̀rọ̀ sister mi o. Ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ wọn wà. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ kó sí wọn ní kó lè change. Àdúrà ló gbà.
Àdúrà láti gbà ó sí gbà ó. Ṣé gbogbo àdúrà tí mo ti ń gbà látijọ́ yìí, ṣe fẹ́ ní kò tó ni? Ọmọ tá à ń gbàdúrà fún tí ò gbàdúrà fún rẹ̀.
Mọ́mì, mo understand. Síbẹ̀síbẹ̀, àdúrà náà la máa fi ràn wọ́n lọ́wọ́. Kọ́lọ́run jẹ́ kí wọ́n change.
Kí lẹ̀ ń sọ gan? Àdúrà ò lè gbà gan? Tí wọ́n enjoy life wọn bọ́n ṣe wà yẹn.
Will you shut up your mouth? Ó enjoy life. Ṣé bí wọ́n ṣe gbàdúrà láti enjoy life tiẹ̀? Kí ló enjoyment tó wà nínú life tó live? Ọlọ́run mà níṣẹ́ yín bẹ́ẹ̀. Ó enjoy life. Mo lè ti sọ fún ẹ, ọ̀rọ̀ tá a bá ti lè sí. Má má dá sí. Shut up! Mi ṣàmọ̀ pé Ọlọ́run á bá mi jọba lọ́kàn. Torí lọ́tọ̀mọdé gba gbogbo àdájẹ, àpẹ̀rùn àdájẹ, àpọ̀rọ̀ tó gbà á gbé wálé, èmi ò ní sílé jọ yẹn o. Ó yá, màá wá sọ tẹlifíṣàn tẹ̀wọ̀n yẹn, màá sọ ní méjì létí. Ẹ gbọ́dọ̀ loud volume, ẹ gbọ́dọ̀. Mi ẹ gbọ́dọ̀ gbọ́kẹ̀ sọ́wọ́ má rí.
Kejì o.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o.
Ọmọ ẹlẹ́lẹ̀.
Hello.
Ọmọ ẹlẹ́lẹ̀.
Hi. Ah, ṣe hello ìwọ.
No, òun gangan.
Òun
Ọ̀rẹ́.
Kí ló ṣe tó ń ga sí láàrin?
ṣé tó ń gárò báyìí? Wá.
Ọmọ ẹlẹ́.
Ẹ̀yin náà ẹ súnmọ́ bí báyìí.
Tí ẹ yọjú náà.
Ẹ súnmọ́ bí ṣe fẹ́ tó.
Ojú òníra rẹ̀ wà kó má kì í. Kí ló ṣe é tó ṣe báyìí?
Ọlọ́run.
Àná fẹ́ tó sí ní kọ́ máa bọ̀ ọkùnrin ni wọ́n.
Yé ṣe báyìí. Yé ṣe báyìí.
Wá. Kọjú sí wa ti wà ń bí ọ̀rẹ́ di má fakọ ṣakọ. Tó bá fakọ ṣakọ akọ náà ló máa padà ṣáde orí ọmọ akọ. Kí ló ṣe é tó ṣe báyìí? Wò ó.
Ojú lọ̀rọ̀ wà.
Àbí báwo?
Ojú yẹn gangan ni.
Ó yá, kí lẹ bá dé? Kí lẹ fẹ́?
Ṣorí tó ṣe ń wò wá, èmi àti pàdé mi gentle guys ni wá. At the same time, ọmọgbọ́n ni wá tó ṣe ń wò wá yìí.
Bàbá ọgbọ́n. Àwa ló ń pè bẹ́ẹ̀.
Èmi ọmọ òye àbí?
Ó lè jọ́ ọmọ òye kò yẹ, ó dẹ̀ tún lè jọ ọmọ ọgbọ́n bọ̀ tá a ṣe rí ẹ. Ó ní quality tá a rí lára ẹ tá a ṣe wò pé machine lélẹ̀ ọmọ ọgbọ́n ni ìwọ náà kọ́sà á máa ń dá ẹ̀wọ̀n tá a bá rí yàn ó ṣàmọ̀.
Ọmọ yìí.
Ó máa wúlò fún wa ló jẹ́ ká dá ẹ dúró. As a matter of fact, nǹkan tá a torí ẹ̀ dá ẹ dúró, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú owó gidi ni o.
Ọlọ́run.
Mo dẹ̀ believe pé ó máa lè ṣe ṣá.
Ó máa lè ṣe. No, ó máa lè ṣe. Kò yí ẹ, iléeṣẹ́ owó ni o. Kì í ṣe pàǹtẹ̀ owó ń bẹ̀ o, but a máa ń rí owó ń bẹ̀. Wọ́n ní kúdí owó.
Ego.
Ọlọ́run ego. Kò yẹ ẹ́ sìn.
Ọ̀rọ̀ owó.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ mi ní interest. Èmi ò mọ̀ pé ó lẹ bá wa, àti pé mi fi ìpẹ́ fẹ́ máa toast mi rẹ̀ bá toast wá bí.
Tóòsì kẹ̀ àkóńbẹ́ àṣẹ ló ń gbọ́ níwùsì. Ẹni tó jẹ́ tóbi ló ń ka pépà, àwọn ò ń tóòsì rárá.
Ọlọ́run. Ọlọ́run. Sórí owó táwa ń sọ, iléeṣẹ́ owó, kì í ṣe pé a máa ń print owó o, but ibẹ̀ lówó wà, ibẹ̀ lówó ń gbé, torí iṣẹ́ owó làwa ń ṣe.
Ẹ ẹ ẹ ẹ ẹ owó.
Àsọmọgbọ́n tí wọn náà dẹ̀ ṣe wà yìí, machine ni àmọ̀ kó máa wúlò.
A máa bọ̀.
Ó yá, yóò mọ̀ pé ó lẹ bá wa. Ó yá, já mi sí tán kí n dẹ̀ mọ̀.
Ṣé o lè fún wa nọ́mbà yẹn ló máa pè wá sọ̀rọ̀ àlejò ríra jókòó
Ọlọ́run.
Kí n fún yín nọ́mbà mi báwo, ẹ̀yin lẹ máa fún mi nọ́mbà tí bá lè ṣe tán máa pè yín.
sọ̀rọ̀ bẹ́tà.
Ẹ̀yẹn náà
Ẹ wà nìyẹn.
Ẹ kò sí wèrè
Ẹ gbà, ẹ tẹ nọ́mbà yín sílẹ̀ kẹ́ fi
káròdì máa ṣọ, kárò ṣọmọdì, ẹ̀ kí ìdíṣà ti máa gbòfo, ẹ̀yẹn náà dà.
kó má gbófo pàdí mi.
Ọlọ́run. Ọ̀tẹ́ ló gba yẹn o.
Nọ́mbà nìyẹn.
direct line.
Ọlọ́run.
Ó yá.
Ọmọ má gọra ẹ o, nọ́mbà owó gangan nìyẹn o.
Ẹ ò sí wèrè.
Pè wá, ó ṣe kókó o, ó ti yẹ.
Á pè yín àti èmi fi ìpẹ́ fẹ́ tòsí mi tẹ́lẹ̀ ní mi ṣe dá yín lóhùn. Bọ́n nígbà tó ti jọ́rọ̀ owó ń sìn.
All right. Bọ́n nǹkan tó máa ṣe fún wa lélẹ́yìí tó bá fẹ́ wá, jẹ́ kó sì jẹ́wọ́ nìkan fọ̀ láwọn, má wà pẹ̀ láwọn, a máa kí àwọn létà.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ni lọ́wọ́ yẹ ẹ.
Èmi nìkan. Ẹ kò sí wèrè.
Iṣẹ́ ta rẹ̀ ń sọ, ìkó ń ṣiṣẹ́ olè o má rò ó tó ráwọ̀ ń jalè tó ṣe ń wà wá yìí o.
O lè bá wo.
Ó lè kẹ̀.
Èmi ò ń jalè, èmi ò ń ṣó. Ọmọ òtè ló ń jalè, ọmọ òpè ló ń jalè, olóṣì ló ń jalè, o lè bá wò. Mi ò ráyè o.
Ẹ àgbà yìí létà náà kò ní séwu, ó ṣáàmọ̀
Ẹ máa pè yín tó bá ti yá. Ẹ ó yá, brọ́dálì.
Ọ̀ẹ́ wàá ṣe ọmọ mi.
Wọ́n ọlọ́ mo ti rò pé
sísítálì àǹtí pupa
Kírísítálì.
tó sí tẹ́lẹ̀ níbi wàá mọ̀ pé owó ni. Àti máa sọ.
Pírítì.
bless you.
Olórí burúkú ló ń jalè o.
Olórí burúkú ló ń jalè,
Wèrè ló ń jalè, ọmọ òtè ló ń jalè o. Àlébi lójú.
wàá ṣeré.
Jẹ́ ká lọ.
My darling, káàbọ̀.
Ẹ look beautiful lady yìí, bó lẹ lọ.
Ó máa ṣe o. Mo fẹ́ sáré dé ọ̀dọ̀ ya ṣínà ni.
Okay.
Ó ga o, mi ní pẹ́, mi ní pẹ́.
Ẹ má pẹ́.
Wá wá ná, wá, Kẹ́mi.
Mommy.
Wá náà, ṣe èní kọ́ ni Wednesday?
Yes.
Ó yẹ ẹ ju, kí ló wá ṣe ní time bí? Ṣe bágún 5 ló yẹ kó parí lectures ẹ lẹ́nu?
Mo mọ̀ mọ́ mi, ẹ wo, mo ṣeré lọ sínímà ni. Sínímà mo ti bọ̀, mi lọ school.
Ó lọ bó?
Sínímà.
Sinimá.
Mo lọ wo àwọn latest movie tó ṣẹ̀ jáde.
Ó lọ sí school.
Mi lọ.
Ò ń bọ̀ láti sinimá.
Bẹ́ẹ̀ ni, mọ́mí.
Will you shut up your mouth? Rẹ̀ tún lẹ́nu àlẹ́. Sinimá ni mo rán ẹ lọ ni. Ìwọ náà fẹ́ yà bí ọmọ tí wọ́n bá wí tó ń wa ọrùn kì. Ó jẹ́ ṣọ́rẹ́ kó má lọ dàbí ẹnìkan òkè ọ̀hún. Kó má dàbí ẹnìkan òkè ọ̀hún ta wí fún wí fún wí fún tó gbọ́ tó ń warùn kì. Ìwé lèèyàn fi ń dẹni gíga o, ẹ̀kọ́ òun lèèyàn fi ń dẹni gíga.
Ẹ ok, èwo ló fa topic láàárọ̀ yìí báyìí?
Ṣó ti yé ẹ?
Èwo ló fa topic láàárọ̀ yìí? Èwo ló fa topic báyìí? Kí ni gbogbo eléyìí sìn màmí? Every time ẹ máa sọ tèmi, ẹ máa sọ ti tèmi. Ṣé yóò rá àwọn tó ń ṣoríire rí ni? Ẹ rá àwọn ọmọ tó ń ṣoríire rí? Kí ló dé? Kí ló dé ná?
Ṣé ó tó mi tó gbẹ́nu ẹdẹ yẹn? Ó tiẹ̀ dá nílé ayé tiẹ̀ tó bá jọmọ tó mọ rírò ni. Ó rí good example rí láyé ẹ̀ àfọmọ̀gbòrò. Òfin rẹ̀ wọ́n mọ mínísítà rí, òfin rẹ̀ wọ́n mọ gọ́vnọ̀ rí, òfin rẹ̀ wọ́n mọ president, àfọmọ̀gbòrò, ọmọ gbòrò, ọmọ gbòrò, ọmọ gbòrò, ọmọ gbòrò. Àtò ẹ̀ tí soríjọ́ kan ìgboro yẹn ó yìí máa nà ẹ́ wálé.
Ẹ wò ó,
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
ṣé wá rí ẹ kí n sọ̀rọ̀ kan fún yín? Kò sí ìgboro kankan tó fẹ́ nè mí wálé. Èmi máa ṣoríire lójú yín. Tó bá dẹ̀ dọ̀lẹ́ máa Fèmí proud ni pé ah, ó yá, ọmọ yín ti ṣoríire. Eléyìí tẹ́ gbójúlé, ẹ má rí.
Come back here. I'm still the head of this family. Ta ló ń bá sọ̀rọ̀ tó ń fọrùn kọ́kọ́ fọrùn kọ́kọ́ tó máa work out on? Ó dáa o, ọmọ ìgboro ibo ló dáa o.
Mò ń lọ gbòòrò.
Kí náà ń ṣe ń bẹ̀?
Àwọn gbòòrò ń ṣe patí.
Àwọn ìgboro ń ṣe party. Àwọn ìgboro ń ṣe party. Kò burú. As long as tó jẹ́ pé èmi ṣì ní ìyá ẹ̀ ní inú ilé yìí, o gbọ́dọ̀ step out of this house for the rest of the day.
Ẹ ò màmí, tí ì bá lọ gbòòrò, àwọn gbòòrò á bínú.
Wọlé ń tiẹ̀ kó lọ pot oúnjẹ wà lórí kìnní kó lọ jẹun, mò ń lọ sọ́dọ̀ Yàṣínà.
Ó ti yé yín.
Wá! Mo fi ṣọ́ ẹnìyẹn o, tó bá jáde kí n tó dé ìwọ ló máa jìyà.
Mo ti gbọ́, mọ́mí.
Bọ̀ kí n gbogbo eléyìí sìn. Èmi máa jáde o, máa jáde o.
Ẹ filẹ̀. Hey, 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 hey. Kí lorúkọ ẹ, arábìnrin?
Mo rẹ́ni kejì ni.
Ó bá mo rẹ́ kẹta ni. Irú ìwà olóró wù yẹn?
Mo bá wọn mọ̀lẹ́ ṣeré ni, mo bá wọn ṣeré ni, mo bá ṣe máa rí lélẹ́yìí.
Eré ló bá wọn ṣe. Ó mọ̀ pé ó lè nìkan tó ń ṣe.
Ṣé má bínú, kò ṣe bí mi. Ìgbà tí mo kàwé tó tí kan tí mo fẹ́ máa ṣe ni mo máa ṣe díẹ̀ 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 kí ìyá mi àtàwọn àbúrò mi kọ́ lè jẹun.
Hey, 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 hey. Dákẹ́, general issues gbogbo eléyìí tó ń sọ. Slim.
Bàbá o.
Ṣe filẹ̀. Lè ní wúlò fún ìjọba ọ̀run.
Wo máa dúpẹ́ lọ́wọ́ aláìtọ́ sọ pé ká fi ẹ́ lẹ̀ o. I swear to God, tẹ́mi ṣe ń wo ẹ̀, ó ṣe mí bí kí n pa ẹni. Owó orú mi báyìí wò mí, ó wò mí lójú rẹ̀ gbá mi, ní àti kejì mi. Àwọn ọmọ òní ṣe irú ẹ̀ mọ̀sẹ̀. Ọlọ́run ọ̀pọ̀ rẹ̀ mọ̀. Nígbà tó ń ká fi ẹ́ lẹ̀ gan, mo pé kú ló máa padà ẹ̀ dọ̀rọ̀ ẹ̀. I swear to God, máa yẹ kó mọ̀ pé àìsùn la máa jà sùn tójú bá ti rẹ̀ báyìí tínú bí mi. Làwọn máa mú rẹ̀ lébẹ̀.
Ó ti ẹ̀ wù mí níbi kí n pa ni. I hate you.
Ọlọ́run tí a bá pa ọmọ yóò máa dùn mí gan.
Ẹjọ́ ayé.
How many kilometers
Mo lè sáré gan, máa sáré gan.
That's not my question. Mo mean pé how many kilometers ló lè sá nínú eré sísá tó máa fi rẹ̀ ẹ́?
Mi mọ kìlómítà, but tí n bá jí láàárọ̀ máa ń ṣe exercise, mo lè máa ń jog around, so mo kó mo lè sáré dáadáa.
Ok. Ṣé o lè wa mọ́tò?
Àní.
Ẹ ní kọ́ ni mò ń sọ. As in, ṣé tó bá bọ́ sí di steering, ṣó lè fi mọ́tò sáré?
Àní náà ni ò jẹ́ kí n mọ̀ wà.
Ok. Ká tiẹ̀ gbà wípé ẹ ní. Ṣùgbọ́n tó bá wọnú compound yìí, wòye cars tó wà ń bẹ̀ náà, kó tiẹ̀ wá bọ́ sí di kan sìn, ṣó lè fi sáré?
Rárá, ọ̀kadà nìkan ni mo mọ̀ wà àti bicycle.
Wo bí. Question tèmi yàtọ̀ sí ti gbogbo wọn. Ṣó ti rí ìbọn rí? Ṣó ti dìbọn mú rí? Ṣó ti rẹ́jẹ̀ rí? Ṣé tó bá rí ìbọn ṣó lè yìn? Ṣó mọ bọ́n yìn? Ṣó ti rí tálábọ̀ tí máa ń bímọ? Ṣó ti experience bí ẹ̀jẹ̀ ṣe máa ń àti pé ó tó gbà ó tó ti rẹ́jẹ̀ sójú last?
Mi ò mọ̀ gbọ́ yẹn o.
Respect àbá.
Ẹ̀yin guys, ṣé ẹ ti fọ́? Kí ló ṣe? Why? Kí ló ṣẹlẹ̀? Bàbá tó yẹ ká pa tó ń bọ̀ látàbújá tó ti ṣíwájú wa dọ̀dọ̀.
Bàbá ó kò wá. Àwọn èèyàn kan ṣáájú àbí òkú àpọ̀dà sí i.
Ṣé Spanish ni mo sọ?
Yorùbá lè sọ.
Mo ní ikú ti ṣíwájú wa dé ọ̀dọ̀ ẹ̀.
Àṣà mi wà gbalagbà ni.
Ṣé má lọ yí wa ní weekend?
Àgbà wo tá a lè ti ní plan fún ilé tó fẹ́ wọlé lọ́sẹ̀ yìí?
Ọkàn mi ti balẹ̀.
Mo lè fẹ́ sọ̀rọ̀. Mo nílé kan tá a ti lè lọ jalè.
Come on, shut up. Kí ló ṣe? Ṣé wàá okay? Ẹ wò, ẹ wò, ẹ má kó láyà jẹ. Ẹ má kó láyà jẹ. Ẹ ṣe má jẹ́ ká kọ̀rọ̀ bíbí ìdánù. Ọ̀rọ̀ ẹkún dàbí aṣèrè ni. Ọgbọ́n máa ń yanú aṣèrè sùngbà mi. Bébì, máa bọ́ lọ́ntì ẹ̀ jèrè.
Ṣé rí ẹni tí mò ń sọ yìí, ó lówó gan-an.
Ẹ̀yin guys, ṣé wàá rí nsìn pé kò dáa ká máa fojú di anybody láyé yìí? Ṣé rántí lọ́jọ́sí ẹ ti fẹ́ ẹ̀ nà ọmọ yìí pa, ẹ wá wọlé nísìn, Òun ló bọ́tà weekend wa tí ó bá ti já sófo. Ẹ̀ so ìwọ fún nǹkan tó ṣe yìí, in fact, everything tó bá ṣe ó máa máa já sí rẹ̀. Ẹ̀sùn kankan ní.
Àmì àgbáwo, kí n má parọ́ fún yín. Yeah, mo really ṣèbà fún yín gan bàbá, give it to you. Mo ṣẹ̀ wá rí ọ̀rọ̀ táwọn àgbàlagbà máa ń sọ pé ìrírí àgbà ló ń ṣàtọ́kùn kìlọ̀ wọn. Mo tún wá understand mọ́ pé lóòótọ́ ni pé nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó nígbà míì tọmọ kékeré bá gun àkàbà ó lè má rí rárá. Ẹ̀sán gbà yẹn náà pé ọmọ yìí Olúwa ní nǹkan fi ṣe pé ó máa wúlò, ṣùgbọ́n ibi tó fẹ́ já sí ngbà yẹn ìyẹn làwọn wà mọ́ rárá.
Ibire ni o, aláyé ti mọ̀ pé ibire ló máa bá ajá náà fi ní kán retain ọmọ yẹn.
Àgbà ibi rẹ̀ dẹ̀ ló padà já sí.
Shut up! No, no, shut the fuck!
Ìgbà wo nìyẹn ṣẹlẹ̀?
Dúnú tí bá ń sọ̀rọ̀, mo máa ń sọ fún ẹ gbogbo ìgbà. Àgbàlagbà ni mí nà. N tí ojú àgbàlagbà bíi tiwa yìí tó ti rí, tí ojú ìwọ ọmọ kékeré bá rí, ojú yẹn máa.
Shut up jàre, shut up, kí ló ń sọ ń sìn?
Ọ̀gbẹ́ni ó ti tó ẹ̀jẹ̀ wá gbogbo tó ń sọ, ṣé wọ́n ló ń sọ àbó ń kanú wèé wàá tó ń ṣeré ni. Sọ̀rọ̀ mí bọ̀bọ̀.
Ṣé o fẹ́ máa fi wá pa ń ṣèjú, ó mú máa ṣe eye service, kí ló ń ṣe? Kí wọ́n kọ́ ló ń kó bẹ́ẹ̀ fún ọmọ ẹ lọ́jọ́ yẹn? What's wrong with you? Kí ló ń ṣe? Wá shut up. Gbẹnu ẹ sọ̀hún.
Ẹ ṣe máa fi àyè lẹ̀ fún àgbàlagbà. Mo ní ẹ máa fi àyè lẹ̀ fún àgbàlagbà kágbàlagbà ẹnu àgbàlagbà ló.
Tá dàgbàlagbà.
Wá kí ló ń ṣe ẹ̀ wá Ọ̀gbẹ́ni wá àǹkárá yàtọ̀ sí.
Mo sì wá ń bí àbí mo ti lọ? Now, lórí ọmọ yìí, a máa láti break protocol. Normally, a máa láti dúró fún maybe 5 years ká fi mọ ọwọ́ iṣẹ́ nìyẹn. But fún ìgbésẹ̀ tọmọ yìí gbé, mo feel pé a máa láti já sí everything tó need láti mọ̀ nípa iṣẹ́ wa yìí. Hence, a máa láti ṣí account títí ẹ̀ náà fún. In fact, mo ò ní láti sọ fún yín pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ní àwọn nǹkan tó need láti mọ̀. Màá kọ gbogbo necessary details iṣẹ́ wa yìí fún. So, dìde, jẹ́ ká lọ sókè.
VIP straight okay.
Look at
Ọmọ ẹ̀dá ò ṣe rò gbà bẹ́ẹ̀.
Mo dẹ̀ tí mo kàn ti ń analyze ẹ̀.
Ẹ̀yin guy.
Ah, èmi dẹ̀ ni mo ṣàtọ́kùn ọmọ ìdẹ́nu ilé yìí, èmi ló yẹ kí n kọ́kọ́ kan lẹ̀kùn àṣẹ.
Ẹ má jẹ́ ntọ́ yín, aláyé chance mi o, aláyé chance mi ni. Ó dáa, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, tí aláyé bá lu ọmọ yẹn tán, èmi kan sì máa padà.
Ọ̀gbẹ́ni sọ̀rọ̀ mi jọ, gbogbo eléyìí tó ń sọ ìgàn wá mi kí ló ń ṣe ẹ̀?
Mo máa ń bẹ̀.
Anyway, mo ń bọ̀ ẹ̀jọ̀ jẹ́ kí n kàn yọjú. Mo fẹ́ mọ̀ gangan bóyá aláyé ń fi ọ̀lẹ́ túkọ̀ wò ni. Ọ̀pọ̀ jẹ́ pé aláyé ń bá sọ̀rọ̀ ṣe mo kọ́ tọ̀tọ̀ lọ́rọ̀.
Ọmọ tẹ́ ń wo yìí, ọwọ́
Mo ń bọ̀, mo fẹ́ yọjú.
ojú ẹ fẹ́ fọ́.
Ó kò wọ́n máa para ẹ̀ sára
Ilẹ̀ ṣèbí wọn náà bílíọ̀nù wàá tẹ́ bọ̀.
Wọ́n máa para ẹ̀.
Mo ń gbọ́ ìròyìn títí ẹ̀ nù.
N tí mò ń sọ ni wípé aláyé fowó entice ọmọ yẹn ni, owó tó dẹ̀ wà lápò tèmi náà lèmi náà máa fi entice ẹ̀ ní máa fi jẹ́ nǹkan tí máa jẹ́.
Torí lápútà láyé tí wọ́n bá ti tẹ̀lé, òun bá lọ nìyẹn ò gbére. Kò jọ àìsú ẹ̀ tí o bá lọ máa tì ẹ̀. Máa help ẹ tí wàá fi tẹ̀lé lọ.
Ìlè gbàgbẹ́ lọ, owó mi ni, owó mi lèmi náà máa fi entice, owó làlàyé mi jọ.
Wàá lọ ọlọ́ tó o bá lọ máa tì ẹ̀. Tó o bá ti.
Ìbẹ̀rù. Pé kò ṣe nǹkan kan fún mi.
Kí ni yẹn?
Mo need help ẹ.
Pẹ̀lú kí ni?
Mo fẹ́ kó tẹ̀lé mi lọ sílé wa, mo fẹ́ introduce ẹ sí màmí gẹ́gẹ́ bí ọkọ mi.
O fẹ́ introduce me sí àwọn òbí ẹ gẹ́gẹ́ bí ọkọ ẹ?
Eh, eh, yes, gẹ́gẹ́ bí ọkọ mi.
Seriously?
Ṣé irú ìyá rẹ̀? Àdé ló kì í bẹ̀rù, bẹ́ẹ̀ ló nífẹ̀ẹ́ mi dénúdénúdénú. Mo fẹ́ fẹ́ ni o, mo fẹ́ ṣe kíní kan ni o. Kò wá tẹ̀lé mi sọ́dọ̀ àwọn màmí sí wá ń bẹ̀rù.
Mo ò bẹ̀rù. Kí ló fẹ́ bà mí lẹ́rù? Ṣó ti rí, mo kàn fẹ́ kó mọ̀ ń pé nǹkan tí mò ń sọ yìí ẹ̀ náà.
You know what? Oh, it's not as if I want anything.
Mo tiẹ̀ fẹ́ mú ẹ lọ sọ́dọ̀ màámi gẹ́gẹ́ bí ọkọ mi because lately gbogbo owó tí mò ń kó délé, màámi béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ti rówó, ta ló ń fún mi lówó. Tí má dẹ̀ mú ẹ dọ́dọ̀ màámi sìn gẹ́gẹ́ bí ọkọ mi, wọ́n á fi pé mo ti lọ́kọ, mo ti marry. Sẹ́rí oníbà wọn, wọ́n á tiẹ̀ fi pé ọkọ àmọ́ àwọn ló ń fún ọmọ àwọn lówó o, ó ti tán.
Nǹkan kékeré nìyẹn náà. Mo ò bẹ̀rù rárá náà. Actually, ṣé o rí gbogbo ọ̀rọ̀ pretense tí wọ́n tẹ̀fẹ́ máa fi sí yẹn kọ́ ní issue tèmi. The fact kò tẹ̀ sọ pé kí n tẹ̀lé ẹ ká lọ, nǹkan tá ti ń wá tẹ́lẹ̀ gangan nìyẹn náà. Kò sọ̀rọ̀ pretense inú ẹ̀ rárá mọ́. A ṣe the real thing.
Irọ́ ńlá. Ṣáà gbọ́ mi, tó bá ti fẹ́ tẹ̀lé mi lọ sílé wa gẹ́gẹ́ bí ọkọ mi, gbogbo ojú ẹ̀ tó máa ń wá sókè yẹn á wálẹ̀, wá dàbí ọkọ ìyàwó, a máa smile, ẹ̀rín, a máa bẹ́ẹ̀ mi, a look responsible, dress responsible.
Èmi, ṣé mo look responsible enough báyìí?
Olú, in fact responsible báyìí lórúkọ ẹ. Ẹ jọ, ẹ ká ṣe cheers fún pé àti dọ́kọ àti ìyàwó. All be to be.
Ogbè àtẹ̀ mo mọ̀ dúpẹ́ o, ìrẹtẹ̀ méjì mo mọ̀ dúpẹ́. Ogbè àtẹ̀ lodù tí ìwọ olókun bá wálé ayé. Akúnwírí lẹ́gbọ̀n, apàjùbàkanlẹ̀ awo òréré igbó. Bí èsì àtàǹpàkò bí ìlagbà lọ́wọ́ rí. Adífá fún ìwọ olókun sẹ̀ní adé lọ́jọ́ omi tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo náà ìfọlá ṣe. Olókun gbọ́ rírú ẹbọ níbẹ̀ ó rú. Mọ̀mọ́ gbọ́ rírú ẹbọ níbẹ̀ mo rú tèmi. Omi òlòólò alákànlẹ̀ sàn sára sàn sára. Adífá fún ìrẹ̀yẹ omi tèmi ó gbóná. Ìrẹ́mọ̀tẹ́ gbígbóná mọ́ nílẹ̀ o, ẹ̀rọ pẹ̀sẹ̀ mi rẹ̀ tẹ̀. Ṣẹ̀gẹ̀sí olóyè ayùn awẹ́lẹ́ kó tó wẹ mọ́ mọ̀mọ́ dúpẹ́ lọ́rẹ̀ o. O ṣeun mo dúpẹ́ òjòjú tì mí. O ṣé mo dúpẹ́ ìwọ ni màá máa sìn ní gbogbo ọjọ́ ayé mi mẹ́ni sìn nǹkan mi mọ́. Mo dúpẹ́ oore yèyé o. Oore yèyé o. Oore yèyé o.
Ó ṣe ọkọ mi, ó kó àbẹ̀wò, kó dìde, ó bá wa lójijì ni o, má bínú.
Ẹ ọkùnrin Túndé, ẹ wò, ẹ má bá wọn manage lè. Wọ́n sọ fún wa pé ń bọ̀, àbá ti gúnyán, àbá ro àmàlà, àbá ro ẹ̀fọ́, àbá ti ṣe gbogbo preparation ṣe mọ̀. So ẹ jọ̀ọ́ ẹ bá wọn manage ẹ sà.
Eléyìí náà wà okay. In fact, màá gbìyànjú á mú díẹ̀ náà.
Ah no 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 no, ah ẹ máa mílè tán o. Ah no, ẹ máa mílè tán. Torí tẹ̀ bá mú tó máa dàbí ẹni pé ẹ ń bá wa jà ni.
Yes, wọ́n á mú tán. Wọ́n á mú tán àbí? Wọ́n á mú àbí ọkọ mi, wọ́n á mú tán. Ó ṣe. Lọ bá mi tún yàrá mi ṣe. Ọkọ mi, ó máa ṣe òkú bíbí rẹ̀, má bínú parí ẹ̀ ṣe lálejò, kó sọ fún wa pọ̀ ń bọ̀ ni. Ó yẹ kó jẹ́rìí èmi náà. Àtìgbà tó ti ń bọ́ ọmọ mi rìn. Mo rápẹrẹ rè. Wọ́n bí ẹ rè, ọmọ tán bí rè ni. Mo bá òun náà rè, òun ló yà páàlé ni o. Àmọ́ àtìgbà tó ti ń bá rìn, kò jà ládùúgbò mọ́, kò rìnrìn àrè mọ́, kò rìnrìn kúrìn mọ́, kò sẹ́ni tó ń wálé wá complain mọ́. Ọkọ mi wò, bàbá mi, á dáa fún ẹ, ó ṣé gan ni mo dúpẹ́, ó ṣé gan ni, thank you.
Irọ́, irọ́, irọ́. Ọlọ́run ló ṣe.
Màámi, kò yẹ kẹ́ tó máa sọ gbélé ìmọ̀ lójú Túndé náà, ṣe fẹ́ kó máa fi pé èèyàn burúkú ni mí ni.
Ìwọ ẹ wo ni wọn mọ̀, ẹ wò mà, ẹ má dá lóhùn, ó ń yọ̀ ni.
Ó ṣé bàbá mi, ayọ̀ tiẹ̀ náà ní ìbàjẹ́ ẹ, ṣùgbọ́n máa wá ṣe nǹkan kan fún mi.
Àmín. Kí ni ẹ?
Jọ ò ní bínú torí ẹ mo fẹ́ bọ́mọ yìí ní gbólóhùn ìyá sọmọ nínú yàrá mi ń bẹ̀ yẹn, kó má wàá dàbẹ̀ ni pé àfiwọ́ nìkan sílẹ̀ sí bíbá kò dípẹ́ o, bí ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì náà ni o.
Bínú kẹ̀, ẹ wò ọkùnrin tó bá ń bínú nílé àná ẹ, kò lè níyàwó fẹ́.
Àní làákàyè ti pọ̀ jù fún ẹ, àná mi. Ò ṣé bàbá mi, ò ní dààmú.
Wà á ẹ̀mí kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Yọ ìṣẹ́jú kan sí méjì náà ni.
Irọ́, mo yọ̀ǹda ẹ̀.
Ẹ ṣeun.
Ọ̀ní, wẹ́n mi
Yeah.
Iṣẹ́ àbí kí n ṣí kinní ìka tó máa lọ.
Irọ́, irọ́, màá ṣe fúnra mi. Màá ṣe.
Ó ṣe ọkọ mi, Adé tó ń sìn.
Yes, ma.
Mo ní kò jọ.
Mọ kí ló máa ń rí tẹ̀ ẹ́ fún mi?
No, òun náà tún fẹ́ di ìyàwó mi.
Ìjẹsìn mood fún gbogbo ẹ̀.
Nígbà wo?
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Màá gbé ẹ padà.
Àgbà o, ojoojúmọ́ ṣòwò àrò òkú lè dá mi lójú. Kí ló ṣe ọ̀gá mi bẹ̀rù tó gbójú ẹrù ọ láàárọ̀ yìí?
Bad news.
Bàbá, méjì ni ìròyìn. Mo rí mo kò dẹ̀ lápèjúwe. Good news or bad news?
Bad news.
Bad news.
Wọ́n sọ pé àwọn ọjọ́ wọ́n lọ surround the campus. Wọ́n dẹ̀ pa everybody, kò sí èèyàn kan báyìí tó kù.
Canvas. Possible. Canvas. Ikú ni canvas kò kí ń ṣàrùn, báwo lè máa pa canvas? Bàbá, kí ló fi pa?
Ìbọn ni. Kí ni ọlọ́pàá fẹ́ fi pa canvas tó yàtọ̀ sí? Epo òyìnbó ọmọ àjà lóòjọ́. Kí ló jẹ́ ọmọ akó wárápá wájú ọmọ akó yanyan? Ọ̀pá kan ṣoṣo tó ń pa ẹgbẹ̀rún èèyàn láàrin ìṣẹ́jú kan. Irinṣẹ́ ògùn tí ìrẹ́ lẹ́yẹ lóògùn àbí lóògùn lẹ́yẹ.
Má sọ bẹ́ẹ̀, àìrí ìjọba yìí. Tó bá rìn títí, wà á níbi tí ẹja ti ń di àwọn. Tó bá rìn débì kan, tó bá rìn débì kan, tó bá rìn débì kan ọ̀kan, wà á níbi tí wọ́n ti ń fi abẹ́rẹ́ gún tí ò lè gbọdọ̀ lẹ́mu. Wà á níbi tó ti ń fi èpo ẹ̀pà sí ọbẹ̀ tí ò lè gbọdọ̀ gàrí. Tó bá dọ̀dọ̀ àwọn ìyá mi, àwọn ìyá tèmi, tó ń fi awọ líìlí ìbora tí ò lè gbọdọ̀ kún wọn lára.
Jésù ọbẹ̀ rẹ̀.
Ọmọkùnrin pé méjì.
Ọmọ ayé lọmọ yìí o. Èmi ṣẹ̀ṣẹ̀ gbà ní pé inú ayé láyé pé inú ayé láyé wà. Nítorí ayé pé sí lọ́pẹ̀ láyé pé bàbá ọmọ ayé gangan lélẹ́yìí o. Ọlọ́run
Ṣé láti ọjọ́ tí èmi ti mú nọ́mbà tiẹ̀, mi ti mọ̀ pé mo ò ṣí nọ́mbà mọ́. Ṣé wàá rí àwọn ìyá tiẹ̀ tí wọ́n ń sọ yìí? Mo ní interest.
Ọlọ́run, so important.
Mú yín débẹ̀. Tó bá ti yá, ó ti yá náà ni màá mú yín débẹ̀.
Bàbá, ìjọ́ tèmi kan kọ́kọ́ wọ mọ́tò ọmọ yìí, mi believe pé one chance ni pé irú ọmọ yìí kó wa lọ. Aṣọ pọ̀ nù àlọ́ ọmọ yìí.
Ṣó ti ẹ bó ṣe fi mọ́tò yẹn gbé wa, bó ṣe gbé wa lẹ́ báyìí ni mo ti rí súra ìpè màmí wọ̀tà òun ló gbé wa dé. Inú omi ló ti wá, ìran omi ni.
Ọlọ́run yọ mí o, mo ti fẹ́ nu kó bára mi
Agbára yẹn.
Ẹ wò, àsìkò ọ̀rọ̀ kọ́ lélẹ́yìí, àsìkò agbára ni.
Kò bẹ́ẹ̀ wúlé mọ́.
Agbára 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 ló ṣọ́ọ̀jù.
Agbára gidi. Ó ti a gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àsìkò ti yá fagbára.
Màá mú yín débẹ̀.
Ẹni ọgbọ́n papọ̀.
Owó náà. Where's the money? Get down! Now where's the money? Office manager here. Sir! Move! Múlá! Báwo ẹ̀yìn? Má gbọ́ ẹ létí. Má tẹ̀sẹ̀ lé mọ̀tò tó gbọ́rọ̀. Get down! Hey, get down! Yeah.
Confirm, Baba.
Yeah. Move it! Move it! Move it! Move it! Let's go.
Sista mi, ṣe rò pé kò kéré? Kò kéré jàre. Kéré. Àwọn olélẹ̀. Ibo lẹ ti wá? Wọ́n ní ibo lẹ ti wá, ta ló ṣílẹ̀kùn fún yín? Ta ló ṣílẹ̀kùn ilé mi fún yín? Wọ́n ní ibo lẹ ti wá? Ta làwọn ilé yọ? Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Báwo lẹ ṣe wọnú ilé mi? Ó dẹ̀ ń pàtẹ́wọ́. Kí ló ń pàtẹ́wọ́ fún nísìn? Mo ní báwo ló ṣe wọlé? Ta ni ẹsẹ̀?
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́ á gbókùn díẹ̀. Ọ̀nà tó bá gbókùn díẹ̀ á gbológìnì. Ọ̀nà tó bá gbológìnì á gbọmọ. Wo ace wo wo bí ọmọkùnrin tó lákin náà sọ o tó bá lákin.
Ẹ̀hẹ̀n, kí wàá ní mí nìyẹn sìn?
Sister Nike àbí Fẹ́ test ní kẹ́dẹ̀ nìyẹn. Ṣó ti rí gbogbo ọ̀nà ló gba àwa tó ń rí yìí? Àwa bẹ́ẹ̀ já o. Ṣorí wíwá ta wá 10 million tó gbà lálẹ́ àná.
Ẹ
Òun ni àwa wá gbà.
10 million kò síbi tí mo ti rí 10 million, mi ò rí 10 million. Ibo mo ti rí? Ibo mo ti rí 10 million lọ́wọ́ mi?
Wo sùn wo bí àwa ní owó tó bá ti rí ìbọn. Irú wa tó wù í tó bá pọ̀ mọ́ tó bí ló bá wúrú wà yín, kí ló máa ṣe fún un? Ó parọ́, èèyàn tó bá dẹ̀ parọ́ máa jalè. Farabalẹ̀ fún kú. Ní ìrọ̀lẹ́ àná níwà àti Mr. Jide jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ 10 million kan. Ó dẹ̀ ní kó máa gbé bọ̀ wá bá yín lé. Ó tó bá di òní, wà gbówó yẹn lọ sí bank. Ní ìtò dá wa lójú pé táyìm tá a dé bí owó yẹn ṣì wà nílé, kò tí ì lọ bank. So wáyé tó ń parọ́ tí bá gba ilé tí wọ́n á tẹsẹ̀ ilé bọ̀ kó tó gbọ́ràn.
Ẹ má bínú, mi mọ̀ pé yẹn lẹ sọ. Owó ọ̀nù lé, ẹ ṣàánú mi, mi mọ̀ pé yẹn lẹ sọ.
O ti rí pé òun parọ́ ń sìn. Ṣé pé kí n jẹ́ ẹ ni?
Ṣó ti rí kò tí ì gbà jíjẹ. Tó bá ti cooperate pẹ̀lú wa, a need láti jẹ ẹnì kankan. Sister Níkẹ́ àbí Reverend Níkẹ́, èwo ni ká máa address wọn bẹ́ẹ̀?
Sà, bẹ́ẹ̀ ètò bá wù yín sà.
Ok, a ti decide láti pè wọ́n Sister Níkẹ́.
Yes sà.
A dẹ̀ mọ̀ pé tá a bá ti ń pè wọ́n sister, ó máa wu ìwà ọmọlúàbí. Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwà tó ń wù yìí ò kò bójú mu náà. Ó ti bẹ̀rẹ̀ sí ní purọ́.
Ẹ má bínú sà.
Ẹ ṣó ti rí?
Sà.
Àbá ẹja. Ìwé tó ń gbọ̀n ìkọ́ ní iṣu. Ṣó ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn ni pé ó máa tẹ̀lé sister kékeré yìí, wàá wọnú ilé lọ. Kó gbájọ́gbọ́n wàá bá wa kó 10 million tó gbà lánàá yẹn, wàá kó fún ẹ̀ẹ́dẹ̀jọra ṣe kí ni ẹ̀ ń rìn jáde, ẹ̀ẹ́dẹ̀ kó lé àwa lọ́wọ́. Adé máa máa lọ. Ó bá tàn. Ẹ̀ so ó lè gbéra dìde ńsìn.
Wò ó sì dìde lẹ́sẹ̀kẹsẹ̀.
Yes sir.
Ṣé wo bí wò ó sì? Wọn ò ní kí wọ́n dìde.
Jókòó, kí ló ń ṣe wọ?
Ìbòjú ẹ lẹ orí kúnlẹ̀ padà. Èyí ń fọkọ́ mọ̀ ẹ̀fọn ẹ̀fẹ́ kú láàárọ̀ ìṣá.
Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bí ẹni tó lọ fún revival?
Hold on. Ó ti bọ́ta wá. Okay.
Down! Ó yá, má bọ̀. Okay. Put your guns down.
All right.
Down. You come out. Move. Stop it. Get your weapon. Drop your weapon.
Drop your weapon now!
Drop. Move. You forward. Down. Now you, hey. Okay, sir. Yes, sir. You take cover. Take cover.
You, search. Yes, sir. Sir.
Now all of you, stand up. Ẹ dìde. Stand up. Stand up.
Torí ìmọ̀ràn ìkàlà ṣe láàárọ̀ òdodo. Ọjọ́ gbogbo nítọ́lẹ̀ o, ọjọ́ kan nítọ́lọ́hún. Àlọ́ kọ́lọ́hún kígbe. Àlọ́ kọ́lọ́hún kígbe. Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́ o. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà o. Èkejì o.
Ẹ káàsán o, ọlọ́pàá ni wá. Kejì là ń bèrè.
Bọ́lá sí. Mọ́mì! Mọ́mì! Ẹ má bọ̀, ẹ má bọ̀, kò sí, ẹ má bọ̀.
Ẹ káàsán mọ́ mi.
Ẹ káàsán sá. Ẹ sinmi, ẹ mà káàsán. Túndé. Túndé.
Ṣé ẹ̀yin ni màmá kejì?
Ẹ bẹ́ẹ̀ ni sá.
Mọ́mì, ẹ wò dáadáa mà, ṣé ẹ mọ̀? Ẹ jọ̀ọ́, kejì ńkọ́?
Kejì ọmọ mi. Kò ń gbé bíbá yìí náà. Ọ̀dọ́ ọkọ ẹ̀ ló ń gbé. Àbí Túndé, kí ló mú ọ wá ṣe ń bí òsọ fún ọkọ ẹjọ́ ń gbé ni?
Mọ́mì, ẹ gbà mà, search warrant rèé. A fẹ́ wo, ẹ gbà mọ́mì. Especially kò síbi àtiwá, a fẹ́ search inú ilé yìí.
Ilẹ̀ máa ẹ ṣe máa wá ṣàṣì ní ilé. Kejì iṣẹ́ yìí látọ̀dọ̀ ọkọ ẹ̀, ẹ wá fẹ́ ṣàṣì ní ilé.
Ẹ yá, a fẹ́ wo inú ilé yìí, ṣe mọ̀ láti search warrant.
Ọ̀pẹ kejì ò ń gbé bí ọ̀dọ̀ ẹni tó ń gbèrè.
You.
Excuse me, ma. Sorry, sorry.
Ẹ tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, má jẹ́ kó lọ jù wọ́n lẹ̀. Nígbà tí mo ní ọmọ òsín bíbá yìí tó ní kí wọ́n wọlé, kí ni wọ́n fẹ́ lọ ṣẹ́nu lẹ́mi? Wọ́n fẹ́ lọ jí cocaine lẹ̀ ni.
Ẹ má bínú, ìjọba ló rán wa ń ṣe.
Máa ṣọ́ wọn kiri ni, má jẹ́ kó ju nǹkan lẹ̀ o. Má dùn sí sáìtì kọ́kọ́ nu wọn o. Má dùn sí sáìtì wọn o. Akọ́síni lọ́rùn bíi ayọ̀ ọ̀dọ́gọ́ ni wọn o. Èmi gan dúró tiẹ̀ ń bíbá ìtorí ètò fẹ́ sọ́lẹ̀ ń ta.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ẹ kórè yèyé o.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
Ọlọ́mọ nìyá o.
Ọlọ́mọ nìyá Ọ̀ṣun.
Ọlọ́mọ nìyá o.
Ọlọ́mọ nìyá Ọ̀ṣun.
Ẹ má ṣe yẹ̀yẹ́ o.
Ẹ má ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ o.
Ọ̀ṣun kò yẹ̀yẹ́ yín.
Ọ̀ṣun kọ yẹ̀yẹ́ o.
Ọ̀ṣun kò yẹ̀yẹ́ yín.
Ẹ má ṣe yẹ̀yẹ́ o.
Ẹ má ṣe yẹ̀yẹ́ Ọ̀ṣun.
Omi má jẹ́ ń fọ̀jà pamọ́.
Omi má jẹ́ fọ̀jà pamọ́.
Omi má jẹ́ ń fọ̀jà pamọ́.
Omi má jẹ́ fọ̀jà pamọ́.
Ọlọ́mọ àgbéjó dalẹ̀.
Ọlọ́mọ àgbéjó dalẹ̀.
Ọlọ́mọ jùkújùkẹ́.
Ọlọ́mọ jùkújùkẹ́.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì woro.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì woro.
Ládé kọjú ọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ kórè yèyé Ọ̀ṣun.
Orí yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rí o, Àgbà o, Omi o.
Dídé ládé o.
Ṣáàrí di òṣàná ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ bú ẹjú. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo bú ẹjú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òṣàfúnkẹ́ mo bú ẹ̀dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíù. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé ọmọ wa o. Dídé ládé ọmọ Ọbọ̀kún. Dídé ládé ọmọ Òjèṣà. Dídé làmọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú.
Ìpẹ̀lẹ́ o.
Ọ̀ṣun dàgbò ló fomi rẹ mọ́, ilé lómi tútù kì í gbóná, ẹ̀rọ ẹ̀rọ ní tìgbín, omi tútù ní tẹ̀lé jábọ́, ilé rẹ ò ní gbóná o. Orúkọ tá à ń pẹlẹ́dẹ̀ níjọ́ ara nìyẹn o.
Káre ọmọ mi á dáa fún yín.
Àṣẹ.
Ọ̀rọ̀ rí á dayọ̀.
Àṣẹ.
Ìní ṣubú dànù.
Àṣẹ.
Ìyá áyùn lẹ́rùn rín.
Àṣẹ.
Ìní gbégun eléegun o.
Àṣẹ.
Ẹ wo èèyàn ọmọ mi, ẹ ẹ̀ẹ́dẹ́lé dẹ̀nà lọ́rùn kéni ojú tó lára lánàá ẹ̀mẹ́.
Àṣẹ.
Káre láyé o. Káre ìyá lọ́nú ilé náà. Ìyẹ́jú fún mi díẹ̀. Káre láyé. Ọ̀ṣun Fúnkẹ́. Dúró dúró ní tiẹ̀. Mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀. Mo ní gbólóhùn. Ọ̀ṣun Fúnkẹ́, ọkọ mi, ayé rẹ̀ á dáa, wàá dògbò o, ọ̀rọ̀ ara ń barun láyé rẹ̀.
Mọ́mí. Àṣẹ. Àṣẹ mọ́mí. Àṣẹ mọ́mí.
Lójú ẹ̀mí mi bẹ́ẹ̀ wàá bí bí wàá bíbejì, ọ̀nì gbé egun eléegun, ọ̀nì sí nọ́mbà mú.
Àṣẹ mọ́mí. Àṣẹ o. Àṣẹ mọ́mí. Àṣẹ mọ́mí.
Ọkọ mi, Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀sí olóyè ayùn awẹ́dẹ́wẹ́mọ́, yèyé mi yèyé káàárẹ̀ ọ̀farahàn mi o, ọ̀yìn kí mi wí sí ọ wíwà sọdún ẹ̀dùn ọ̀sẹ̀ wà fún ìbejì kí gbogbo ọ̀nìyàn bọ́ ọ jẹ́ ọ̀dẹ̀ wí kọ́ má jẹ́ pẹ́ kọ́ fi àṣẹ ìwọ lọ̀dẹ̀ gbúdọ̀ sẹ́hùn rẹ wọn wí kí mi wí sí ọ rẹ ni o.
Mọ́mí. Mọ́mí. Ṣebí ìyá àgbà náà lè ní ẹni bá bíbèjì lè sọ̀rọ̀. Ẹni bá wá sọmọ lẹ́kùn sọ̀rọ̀. Ajẹ́wé irú yẹn ti mí bímọ kúlé lérí rẹ ni. Mọ́mí kí ìtẹ̀mí àti ìbejì kí ìtọ́dún ẹ̀dùn. Ṣé ìbejì ní ìrè?
Bẹ́ẹ̀ rẹ̀ sọ́hùn, ṣé wàá mọ̀ jù mí ni? Ọmọ wí ọ ní bá ju ni lọ́lẹ̀ jù ni nù ni. Ọfà ìmọ̀nà mi dá pàdé pàdé. Wọn wí kí mi wí sí ọ̀rẹ́ ni o, ọ̀dẹ̀ gbúdọ̀ ṣe láìpẹ́ láì jìnnà ni.
Bẹ́ẹ̀ ṣe o, bẹ́ẹ̀ lè ṣe o. Ìbejì. Kí lè ṣe bẹ́ẹ̀? Ṣé máa wà látọ̀dọ̀ ní látòyè ọjọ́ mi nínú ìbejì? Ó ní tẹ̀wá hàn ìbejì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ní í ṣe o, ẹ kàn ní í ṣe torí mi ṣe ìbejì. Mo bá kan ní èèyàn ṣe, é ṣe o.
Ẹ ṣe gan, á sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, Ọ̀ṣun á gbè wá o.
Àṣẹ, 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 ẹ̀pẹ̀lẹ́, Ọ̀ṣun á gbè á, omi ní bá a jà.
Àṣẹ, àṣẹ,
Ìwé ọdún mi bọ̀ bẹ́ẹ̀, yéé láya nínú rin á láya.
àṣẹ, àṣẹ, àṣẹ,
Yéé sì bímọ nínú rin á bímọ. Ẹ̀pẹ̀lẹ́, ó dàbọ̀ o, ìkí aráalé, ó dàbọ̀.
àṣẹ, ọ̀dàbọ̀ yá.
Ẹ káàsán ma.
Àyíká sàn o, ẹ̀pẹ̀lẹ́, ìrọ́ra o,
Yes ma. Yes ma. Yes ma. Ẹ má bínú pé mo dá yín dúró o. Rachel lorúkọ mi, àti lóyìnbó ni mo ti wá. Èmi ni mo wá cover event ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe tán.
kẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ọdún tẹ ṣẹ̀ ṣe tán.
Ìpẹ̀lẹ́ ń ṣe
Mo dẹ̀ gbádùn ẹ̀ gan ni ma.
ìpẹ̀lẹ́ o, Ọ̀ṣun á gbè yín, omi á gbè yín, omi ní kọjú ìjà sí yín.
It was àmì ma. Àmì ma. Àmì ma.
Ìpẹ̀lẹ́, ń ṣeun.
Yes ma. Ẹ má bínú, ṣé mo lè ya picture pẹ̀lú yín?
Kẹ́tún jẹ́yè ni.
As in, ṣé mo lè ya àwòrán pẹ̀lú gbogbo yín ma?
Ọ̀dà, ọ̀dà.
Okay ma. Ẹ má bínú.
Ọ̀yá ìyẹn ọmọ òòṣà yín náà ìwà bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni.
Ń ṣeun o, ìyá adélé ní láyọ̀, kó bá tún tọdún kó mi bá dùn jù bí ẹ lọ.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ o. Kíkílẹ̀ o, ó dàbọ̀ o.
Pẹ̀lẹ́ o.
Akọ̀dún àná.
Yèyé mi.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó máa wá àti o.
Ọ̀ṣun á gbè yín, omi ní bá yín jà, á sàn aṣọ, á sàn aṣọ mọ́.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ pẹ̀lẹ́ o, á dàbọ̀ o, kíkílé o.
Àṣẹ o. Àṣẹ. Ó dàbọ̀ o.
Ẹ mọ àǹtí tó wọ white ṣe kí ń sìn yín yẹn?
Ṣé ìsọ̀sá Fúnkẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Òòṣà mi sì nílùú rí aré ni.
Òòṣà bíi ti báwo?
Òòṣà kan ká mi sì nílùú rí aré ni. Kódà bí n ṣe mí wo ni, èè jáde o, èè jáde. Àmọ́ ṣèèṣì kó dí kó ti rí kíní béèrè rẹ̀ fún.
Ẹ kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́ máa tí bá fẹ́ rí wọn, báwo mo ṣe lè rí wọn?
Yé níràlé ẹnikẹ́ni kí n bá ti rí kí n bá kàn sí mi lọ ilé ọ̀sà Fúnkẹ́ kí á máa mú yín débẹ̀ èsì anybody ké mọ̀ bẹ́ẹ̀ o torí èpè méjì nílùú ríà ṣe ti gbọ́.
Okay, ẹ ṣé gan ni mà.
Ìpẹ̀lẹ́ Olúwa ló ṣeun o, a máa rí yín abá.
Yes ma. Babes, babes, látẹ̀kan ó kàn ignore mi síbí báyìí. Ó ò tiẹ̀ bá mi sọ̀rọ̀, ó kàn gbé mi wá síbí báyìí for nothing. Problem ẹ̀.
I'm really sorry, my darling. Kì í ṣẹ̀bi mi. Ó mọ̀ mí pé tí n bá ti ń ṣiṣẹ́, ó máa ń wù mí. Iṣẹ́ tí mò ń ṣe yẹn kí n rí àṣeyọrí ẹ̀, kí n báṣẹ́ yẹn débi tó láàmì tó làákà. Ṣé yíyẹ ń sìn? Àwọn ọmọbìnrin tí mò ń wá yẹn mi ò tí ì get to do ìyẹn ló ń jẹ́ kí inú mi máa dùn. I'm sorry, má bínú, my love.
Okay. Tí bá come in, tí bá ní kí n help ẹ, kí ló máa fún mi in return?
Ìwọ, okay, èmi ò fojú dìyàn, ṣó yẹ ń sìn? Dẹ́ máa fún gbogbo èèyàn láyé ẹ̀, ṣó yẹ? Kò sí ní tó béèrè tí mi ní ṣe fún ẹ.
Okay.
Name it, I'll do it.
I have a surprise for you.
Was it?
You just hang on there.
Okay.
Who is this?
I can't believe this. And don't worry. Irú aṣọ olówó ẹ̀. Níbo ló ti rí?
Ṣebí mo sọ fún yín pé mo fẹ́ lọ cover festival kan.
Yeah.
Bí ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí praise obìnrin kan lọ́n hélẹ̀ lọ́sọ̀ di Ọlọ́run. Wọ́n á wò pé ta ni ẹni yìí? Bí ṣe bẹ̀rẹ̀ sí rí, mo kàn rí obìnrin náà ni mo pé what? Pé ṣojú mi ń tàn mí jẹ ni. Wọ́n á ní kí n snap ẹ̀.
Good, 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 good. You've done a fantastic job. And let me ask you one question. Ṣé o lè mú mi lọ síbi tí màá ní kó mú mi lọ ṣùgbọ́n kò kàn mú wa débẹ̀ ká kàn fi ṣúyẹ?
Even the next day, mo tún pàdé lójú ọ̀nà. Mo ní láti máa bèèrè lọ́wọ́ passerby pé who is that woman?
Wow.
No, wọ́n sọ pé òrìṣà àbí Ọlọ́run wọn kinní kan. Mo ṣáà ní báwo mo ṣe máa get in touch pẹ̀lú ẹ̀. Wọ́n á ní kò sí problem, bó ṣe mú mi délé ẹ̀ nìyẹn.
Kò sára tí o mi sọ́wọ́ o. Má worry. Ṣé o lè mú mi lọ bẹ̀?
Why not? But ó mọ̀ pé iṣẹ́ títẹ́ ló ń ṣe o. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà o. Ṣé mi save?
Ẹ̀mí gbogbo wa owó náà ló wà. Trust me.
O tí ì dá mi lóhùn kan tí mo bí ẹ.
Ẹ̀mí ẹ̀ safe, ó safe.
Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe o.
Oh, darling, mo fẹ́ send the picture yìí sí my phone. Yeah. I got it. Ẹ̀mí ẹ̀ safe.
Okay, I'm gonna send you the second one as well, because mo yà bí mẹ́ta.
Go, go ahead. Go ahead. Àwọn aṣoríire. You've done a nice job, my dear. That's my darling.
You're welcome. But máa ń fojú di mí. Ah.
Èmi tó bẹ́ẹ̀ kí n má lọ tẹ̀. Mo yàtọ̀.
Ẹ̀jẹ̀ tí ṣe ẹ̀ tó lé.
Ó ti wọlé, ó ti wọlé. Thank you very much, my darling.
You're welcome.
Thank you so much.
Má gbàgbé àdéhùn o.
Mi gbàgbé, mi gbàgbé.
Ẹ jẹ́ ká wá sọ kókó. So what are you gonna give me in return?
Wọ. My love, request. Ask, you shall be given. The door is open for you. Béèrè lọ́wọ́ mi, máa fún ẹ. Think my sugar pie. That's my girl.
Ẹ̀kọ́ jẹ́bi bí mo ṣe rí hàn rèé o.
Yes sir, láti ọwọ́ Òbùkún police station láti wá. Gẹ́gẹ́ bí àwọn tó pé wọn wá látẹ̀kọ́, wọn wá fi ẹ̀sùn kan ìyá ọ̀ṣà wọn lọ́lẹ́jọ́, torí ẹ̀ la ṣe wá sí ibà sir.
Ẹ má bínú bàbá, ẹ ọlọ́pàá Èkó ni wá.
Àwa méjèèjì, so a dẹ̀ ti gba permission. Ṣé yẹ yín sìn, a kàn fẹ́ mú wọn lọ sí ọ̀hún ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wọ́n á dẹ̀ padà, kò sí nǹkan kan àwa fa wàhálà.
Good. Èkó lẹ ti wá.
Bẹ́ẹ̀ ni sà.
Èkó lèmi náà ń gbé kí n tó wá joyè nílẹ̀ yìí.
Ah, fantastic.
Ẹ bá mi sọ̀rọ̀, bá mi sọ Èkó.
Dádì, kò lè tó bẹ́ẹ̀, kò kí sọ̀rọ̀ jà rárá, kó kàn tẹ̀lé wa lọ ká gbọ́ 150 lẹ́nu ẹ̀ kó dẹ̀ padà.
Kò jọ́, kò jọ́. Nílùú ria, a ní ọba. A gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ọba. Tọ́ba bá fọwọ́ sí fún yín.
Ẹ bàbá, ẹ má bínú, ṣe rí ọwọ́ òfin tí àwa mọ̀, kábíyèsí nìkan wọ́n mọ òfin gan. Tẹ́yìn kan bá sọ fún wọn wá ní kẹ́ jẹ́ kó lọ síbẹ̀ yẹn, ẹbí kábíyèsí lè rí. Tí kábíyèsí bá fẹ́ wá rí àwa wá rí kábíyèsí, alẹ́ ṣàlàyé.
Láéláé, kábíyèsí tiwa ò ní dìde lórí ìtẹ́ kó wa máa rí yín. Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ kábíyèsí.
Ẹ má bínú, ẹ Hello.
Ẹ ẹ ẹ. Young man, young man, hey, young man.
Mọ́mí sí nílé bẹ́ẹ̀.
Hey.
Mọ́mí sí nílé bẹ́ẹ̀.
Kó bá ṣẹlẹ̀ tán, agbárí yín mà ní kà. Kó bá ṣẹlẹ̀ tán, agbárí yín mọ̀ ní kà.
Báwo ni? Farabalẹ̀ wo àwọn guys dáadáa. Ṣó mọ̀ wọ́n?
Ah, wọ́n sọ bí kí ló ṣe? Mi ò láti rà o. Tí àwa lọ sọ pé mo mọ̀.
Kejì, ó di náírà wa, ọlọ́pàá di náírà.
Ọdún wa ti náà yẹn.
Ọlọ́pàá di náírà.
Ó dà kó lè.
Wà èwo wèrè, èwo máa wọrí. Àwọn àtàjọ máa ń wà àtàjọ ń lè yín mọ̀ tí máa yí ẹ lè máa kó máa tó next week tó wà ó.
Mr. Ìbẹ̀rù àbí kí ni wọ́n porúkọ ẹ̀? Wojú ọmọ yìí dáadáa, ṣó mọ̀?
Kejì, ọmọ mi ni. Òun ló máa ń fún wa ní gbogbo Àjàsà sí àwọn ọmọ la máa ń lò. As pé kò ń ṣọkùnrin, so ẹnì kankan ò ní fojú sí lára. But ó dà pé kejì, wọ́n á sọ pé ó mọ̀ mí sí àná.
Yẹ́sì yìí, mẹ́ẹ̀ ṣe kejì o, Òṣàfúnkẹ́ ni mèrè.
Ìwọ mèrè, Ọlọ́run aṣọ ẹni èrè kò fà ayé gẹ́ ìfẹ́ bàjẹ́. Àbúrò.
Relax ọ̀gbẹ́ni, má dàkún tara wa. Má dàkún tara wa náà. Ìyẹn lẹ ọ̀gbẹ́ni.
Ìwọ mèrè.
What's wrong with you guys? Ah! Officer! Officer! Let me go guys, they are out.
Pẹ̀lẹ́ ọkọ mi, ayé rẹ̀ á dáa.
Àṣẹ, ẹ má bínú pa dá yín dúró o.
Mẹ́kàn lè bínú sí ọ, mẹ́bínú.
Okay.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ẹ jẹ́ ká wọlé ńsìn ma.
Mọ̀ mi bọ̀. Ẹ ní tí ìfọkànrin balẹ̀ o, èsì nǹkankan o, mọ̀ mi bọ̀. Ṣé n ti gbọ́?
Màmá, ẹ rọra mà.
Pẹ̀lẹ́ ọkọ mi, ayé rẹ̀ á dáa.
Àṣẹ.
Olódùmarè á dúró tì ọ́, ọ́ ní fẹ́wọ̀n yọrí iṣẹ́ rẹ, ọkọ ọba, àdá ọba ẹni sá ọ lẹ́sẹ̀, ọ́ ní gbégun eléegun o, wò ó ìyẹn òbí rẹ á ní fojú sunkún rẹ.
Àṣẹ. Àṣẹ mà. Àṣẹ. Àṣẹ.
O ṣé ọkọ mi, wò ó jọ̀ọ́ torí Ọlọ́run, ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́ nínú ọ̀rọ̀ ọ̀, mo fẹ́ kó ràn mí lọ́wọ́ ni.
Àṣẹ mà, ẹ ṣé gan ni.
Sórí Ọ̀ṣun Fúnkẹ́ kí ọmí wò ni, ọmọ pàtàkì ní lọ́ọ̀ mi, ẹ gbọ́dọ̀ bọ́jú nù. Sọ̀rọ̀ mi yí ọbẹ̀ ni, sórí nídìí Ọ̀ṣun nílùú rẹ̀ alọ́hùn. Ipa pàtàkì ló kó nínú òòṣà kí mo mi ṣe lọ́dọ̀ rẹ̀ alọ́hùn, kí èdè gbọ́dọ̀ yọ sọnù. Àsìkò kéèsì nílé iṣẹ́ ọmí ṣe ti yọ ọ́lẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ̀sọ̀ ní àṣẹ mọ bí ọ́ ní ọkọ mi. Sórí gbogbo ńlá lẹ́ẹ̀kí ọ̀sẹ̀lẹ̀ ẹ̀ mo ti mọ bí ọtí á. Àìdúró déédéé rẹ̀ náà ni. Kọ́ bá jẹ́ dúró déédéé kí gbogbo mi mo mi wí sí, kọ́ bá mi gbọ́ kó mi ṣe déédéé nídìí òòṣà ni gbogbo ń ṣẹlẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀. Àmọ́ lágbára Olódùmarè kí n bá ti mú délé bẹ́ẹ̀ irú rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ lọ́rẹ̀ mọ́. Jọ ọkọ mi.
Mo ti gbọ́ mà.
O ṣé.
Àti ràn yín lọ́wọ́ ni mo ṣe wà níbí báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè dá ṣe. Màá fẹ́ kẹ́yìn náà ràn mí lọ́wọ́.
Ọ̀kàrẹ̀. Máa ràn ọ́ lọ́wọ́.
Ká jọ ran ara wa lọ́wọ́.
O ṣé ọkọ mi.
Ó ní àwòrán kan tí mò ń wò lọ́wọ́. Àwòrán yẹn fẹ́ ṣe bí ẹni máa rú mi lójú, kò fẹ́ yé mi dáadáa.
Mo wá wò pé kí n mú wá bá yín, kí ẹ bá mi fojú àgbà fi wo ẹni tó wà nínú àwòrán náà. À lè mọ ẹ lè mọ èèyàn tó wà nínú ẹ̀.
Ọ̀ṣunfúnkẹ́ ni rèé, ọmọ mi ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣunfúnkẹ́ ni. Dúró náà o, nǹkan kan kéèkàn yé mi. Ní wí ọmọ mi ẹ̀ wọṣọ alákọ̀wé bíi yìí. Èdè ẹ̀ ṣerun bí irun dàda ayọ̀ wà lórí rẹ̀ ẹ̀. Àmọ́ ọmọ mi ni mo dá mọ̀. Kí mo rí lóko dúdú mo dá mọ̀.
Màmá, nǹkan tí ẹ̀ fi yé mi ni pé Ọ̀ṣunfúnkẹ́ ló wà nínú àwòrán yìí.
Ọmọ mi lọ́wọ́ à ń bẹ̀, àmọ́ nǹkan kan yé mi o. Ṣé ẹnu ìgbà kí mo dé kó o? Ṣé ẹnu ìgbà ni ní bá mi tún ṣe kí ó múra dáadáa bí yèé? Torí èsè gbogbo yèé níbọ̀ wà lọ́dọ̀ rẹ̀ alílé sá o.
Ẹ bá mi.
Ọmọ mi ni. Ayé lágbára Ọlọ́run.
So ọmọ yín leléyìí. Màmá, ẹ̀rí àkọ́kọ́ tí mo kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ ni. Ìgbà tí ó sì wà nígboro ayé, tóun àtàwọn ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ tó máa ń jalè, ìgbà yẹn ló ti ya àwòrán yìí.
Olè.
Bẹ́ẹ̀ni mà.
Ẹlẹ́dàá mi kọ́ ẹ sọmọ mi, mo ti wí wọn lẹ́ẹ̀kan, ọmọ mi ni ọmọ mi jalè. Ọ̀ṣunfúnkẹ́ ọmọ mi ẹ̀ mọ wọn ní ń mú ẹ jalè. Ọmọ mi Ọ̀ṣunfúnkẹ́ kọ́ ti a ṣe orí mi rà burú, ẹ gbé wọn ní un, mo jẹ́rìí rẹ̀, ẹ sọmọ mi.
Màmá, ebi ń pa mí òun ṣe wà ń sí gbẹrẹ sí i. Àkàṣù ẹ̀kọ́ ló lè yanjú ẹ̀. Gbogbo eléyìí tẹ́ ń ṣe ìkọ́ ni solution. You need a good lawyer, please.
Ìjàre ọkọ mi, kí ni lọ́ọ̀yà tún àṣẹ nínú ọ̀rọ̀ ẹ lálẹ́ ẹ̀mí ọmọ mi jalè, mo ti ṣàlàyé. Lẹ́yìn ìparọ́ ẹ mú wọn ní wọn tiẹ̀.
Ẹ ṣe mí, ẹ jalè.
Ẹ ṣé o, ìyá mi. Ṣe ti gan wa o. Ẹ ṣe o try gan, ọ̀sẹ̀ gbé àkèrè wa.
Màmá, ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ìjọ tọmọ yín dá sílẹ̀, ara àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wọ́n jọ wà nínú ìjọ kan náà.
Wọ́n ṣe jọ wà rí.
Ṣe rí tọ́jọ́ ń jalè, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀, níjọ́ tá a lọ mú wọn, bóyá ó disappear ni o, àbí ó lọ fẹ́ bóyá ó gbẹ̀yìn kò lè sájáde ní kò yé wa ààrí mú. Ṣùgbọ́n gbà tá a má wọn, wọ́n ka orúkọ ẹ̀ dáadáa, wọ́n sọ wọ́n ṣe òun ló fi dẹ́n tá à ń wá kiri tí Ọlọ́run dẹ̀ wá fún wa. So ẹni kò jẹ́wọ́.
Ọ̀rọ̀ ń gbọ́ Ọ̀ṣunfúnkẹ́.
Ẹ jọ sẹ́, ìjọ sẹ́ wá bí wo bàbá ti bá wa sọ̀rọ̀, bàbá ti jọ pọ̀ àwọn fẹ́mi àtẹlẹ fi gbogbo èdè tó sọ ẹ wò èmi kan gbọ́ India o, mo gbọ́ India o, sọ̀rọ̀ fúnra rẹ̀, sọ̀rọ̀ bí pé wọ́n ló sọ̀rọ̀.
Ṣé kí n máa rí ni arákùnrin?
No, ibi tẹ́ ti mú bẹ̀rẹ̀ gangan ló yé mi. Àṣẹ ìjọ aláìsọ pé ṣàmúra.
Ẹ
Àpàdé mi ni ọmọ yèmí ni àjọ ń dìbọn ọmọ ni àjọ ń pààyàn ni bàbá àjọ ń yìnbọn ni.
ń gbọ́.
Màmá, bá a ṣe jọ wà rí. Bá a ṣe wà rí. Kí ló ṣe mí? Wọ́n scorpion.
Èsì ṣe máa fi èsì ṣe.
Ah! Ẹ ni màmá ẹ wo kẹ́lẹ̀ mọ̀ pé mo mọ nǹkan tí mo sọ. Sẹ́ni gbogbo eléyìí tó ń ṣe ó wà tí ní wọn kì í àtìwá tọ̀ o. Ẹ wò mo ẹ wò ẹ má bínú, inú mi dùn láti mọ̀ yín. Kí n tó mọ̀ yín rárá ló ti sọ̀rọ̀ yín fún mi. Ìyá kẹrin sẹ́yìn kọ́ ni àwọn ìyá tí wọ́n máa ń fi abẹ́rẹ́ gúnyán tí ọ̀dẹ̀ kì í lẹ́mọ́ sẹ́yìn kọ́.
Ayé rẹ̀ á da oríkìrì àrè.
Ìyá mi máa kẹ́lẹ̀ mọ̀ pé mi parọ́ ẹjọ́ tó ń ṣe ìkọ́lẹ̀ máa ń fi epo ẹ̀pà síbẹ̀ tí ọ̀dẹ̀ ní dànù rárá.
Ìyẹn ìyẹn mi lẹ́jẹ́ bá
Ìyá mi wá o, ẹjọ́ ẹyọ mi kúrò ní tó wà lẹ́yìn. Ẹ wá gbọ́ lásán pátápátá. Ìlàsàn yẹn ló máa kẹ́ mọ̀ pé mi ò mo mọ tí mò ń sọ o. Ẹjọ́ tó lọ ṣe ẹ̀yin kọ́lẹ̀ máa ń fi awọ lé ìbora tí ọ̀dẹ̀ ní gún yín lára.
ẹ rà sí ọkú ọ.
Ìyá mi wá o.
Ayé rẹ̀ á da.
Ìyá mi ẹyọ mi o, ẹ̀wọ̀n yóò ṣe dá sí o. Ìyá mi ẹyọ mi, ẹ̀wọ̀n yóò ṣe dá sí o. Wọ́n ní kò sọ lẹ́nu. Má sọ bàbàrà ní bábúrà mọ́ mi lọ́wọ́ òjò tó lọ lọ́wọ́.
Mo má lẹ̀ ẹ́ sí òye mi níbẹ̀. Ṣé mo mi tíráì láti wí fún ọ ní wíwí ọmọ mi ẹ̀ jalè?
It's okay, it's okay. Take it away.
Ẹ̀wọ̀n ṣe dá sí. Wọ́n ti mú mi lọ jẹ́wọ́ kan ní ṣé o máa wọ̀ yàrá wà ókè.
Take him away.
Okay.
Ọ̀ṣunfúnkẹ́ sẹ́rànṣẹ́ràn lónìí jẹ́wọ́ fún un bá wà nínú ọ̀rọ̀ ni mo wí.
Please quiet. Màmá, kí ló dé? Àgbàlagbà nìyẹn dẹ̀ ń parọ́ ojúkorojú. Ogun ló ń ṣi ni mú, èpè ò kì í ṣi níjà.
Mama,
Gbogbo kí ní ìjọra wọn náà.
yeah. Èèyàn kìíní sọ pé òun mọ̀, èèyàn kejì, èèyàn kẹta. Ṣé mo ọmọràn tí mo à fún yín, màmá? Ẹni kò jẹ́wọ́. Tó yẹ pé ìjọba fẹ́ ṣe ẹ̀wọ̀n ẹ̀ báyìí, wọ́n á ṣe tó kéré àbí ó lè má lọ sẹ́wọ̀n torí ìjọba ń wó èèyàn tó jẹ́ pé tó kó sọ tó yẹ pé tó bá ṣẹ̀ tó bá sòótọ́ tó wọ́n dẹ̀ ráyè padà nú ẹ̀ máa fi ilẹ̀. Ìyẹn ní kejì mi fi sọ fún yín pé kẹ́ ẹ lọ gba agbẹjọ́rò tó ń pè ní lọ́ọ̀yà.
Ẹ̀wọ̀n Mo máa rọrùn bẹ́ẹ̀ o.
Gbogbo mi sọ ṣe mí.
Ọ́fíìsà Wálé, ẹ máa ṣe ẹ wọ́n ní ẹ ti bá mi rí ọmọ mi.
Ẹ ṣe mọ́.
Mo wá ní gbogbo nǹkan tí mo ṣe mi asáré fi sílẹ̀ pé kí n máa bọ̀, ṣé mo lè rí ẹ jù?
Inú mi ti ẹ̀dùn pa pé lọ́wọ́ kan ẹ̀ dáhùn. Tẹ bá kàn ti rí kẹ́kọ̀ọ́ identify. Òun ni ó ti tán. Wọ́n mú bọ́ ń sìn. Ẹ wo dáadáa, ṣé ọmọ yín rèé?
Mo rẹ ní kejì. Ọmọ mi ni lójú ìbọn tí style tuntun wá gbé jáde. Sórí bí tó bá yá rẹ̀ dé, ibo ló lọ láti jọ? Sórí bí tó bá yá rẹ̀ dé, irú kí ni irú lẹ́yọ̀ tó kó sọ́run tí mo tó wọ́ṣọ?
Èsì mímọ̀ yìí rí. Mi ò jẹ́ kéèkì.
Ẹ máa gbà mí kẹ̀. Kejì, irú style wo tún lélẹ̀? O tún ti kí acting bọ̀. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní gbogbo àwọn burúkú tó bá ní. Mo ní kò sígbà tí ò ní bu ẹ lọ́wọ́. Ṣebí pàǹlẹ̀ ni à ń bẹ̀rẹ̀ kó káwọ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀. Nísìnyí báyìí, wọ́n ti gbá wọn. Ó ti kúrò ní pé à ń ṣe táùtù, ó ti di criminal case nísìn.
Èmi ni mo mi wì.
Òde mi mọ̀.
Anyway, ṣé ọmọ yín ṣáà ni?
Òde mi mọ̀. Òmèmí ìyá ẹ̀.
Mímọ̀ yìí rí.
Ta ló kọlà sí ẹ lóhùn?
Àlọ́ ní o jalè.
Méè jalè.
Okay, move, please.
Méde kò rí, méde bèèrè.
Hello.
Ọ̀gá ọlọ́pàá ni mo mi bá wí.
Inú wa dùn. Ṣé ọmọ yín nìyá àbí?
Ọmọ mi ni.
That's all we need.
Ẹ ọ́fíìsà, ẹ gbà mí. Èmi ò mọ ibi tó tún ti rí style tó gbé jáde yẹn. And ṣe rí o, ọmọ ẹni ò lè lé títí ká ní pé a máa lè fẹ́kùn pàjẹ́ o. Kí lẹ lè ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí jù?
Ẹ ṣe rí nǹkan tá a ti ẹ fẹ́ káwọn àbíamọ máa ṣe lè ṣe. Ẹ̀ ńgbà tó jẹ́ kí gbogbo ẹ̀ bó ṣe ṣe tó ẹ̀ identify ẹ̀ pẹ̀lú tẹ̀yìn ṣe níwájú ìjọba, ẹ̀sùn yẹn lè máa pọ̀. Ìyà ẹ̀sùn ìyà tó fẹ́ jẹ lórí ẹ̀sùn ẹ̀ ó lè máa pọ̀ àbá ń ṣe.
Ẹ lè bá mi ṣe kí wọ́n tiẹ̀ mọ̀ pé kò sí lára wọn.
Ẹ̀ à ṣe nǹkan tó lọ́run bá rán wa. Ṣe nǹkan tẹ̀yìn bá kàn ti mọ̀ àwọn nǹkan tó tẹ́lẹ̀ ẹ fún wa ní gbogbo ẹ̀ kó pé yékéyéké, kò sí wàhálà.
Òun jalè, ọmọ mi òun ṣọlẹ̀.
Ẹ má wọ̀rí, Ọlọ́run àbá mi ṣe.
Ó kàn ní pàtàkì kò lólè.
Tá a bá ti pè é lóòrèkóòrè, ẹ máa dáhùn.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o. Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele mama le mama.
Kárólé o, kárólé o, kárólé o, kárólé o, kárólé o.
Ojú ní tì ẹ̀ á dàgbà, ẹ̀ á dògbó, ẹ̀ á jù á lọ.
Àṣẹ, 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 àṣẹ.
Kàrí yèyé Ọ̀ṣun
Wọ́n wà nínú station.
nínú ilé ọ̀rọ̀ àyíṣe ojú ní tì.
Bẹ́ẹ̀ni sà.
Kárólé o.
Ẹ ṣe jẹ́jẹ́ o, àwé ṣé ọlọ́bẹ̀ ẹ fi ṣọlá bá má fi mọ́tò bá kú o.
Ẹni ọgbọ́n pa kò pọ̀ o.
Wọ́n dá àjàre ọmọ ìyá mi.
Ẹni àìmọ̀kan pa ló pọ̀ o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Àìmọ̀kànmọ̀kàn o. Ele mama le mama. Torí ìmọ̀ràn ìkàlà ṣẹlẹ̀.
Ojú ni tiwọ̀ náà ní ṣiṣẹ́ sí ọkọ ọba àdàbà ẹni sá ọ lẹ́sẹ̀.
Ẹ ṣé sà, Ọlọ́run á gbàdúrà wa sà.
Ìyá máa rí bá ti ṣe. Ẹ kú bá mi dárò ara rẹ̀ á kábíyèsí kì í ṣe ń pẹ̀lẹ́.
Inú mi rẹ̀ dùn bó ṣe rí bàbá lóye ojú òní tì.
Èmi tí gbogbo rẹ̀ á.
I'm sorry, sorry, sir.
Ẹ ká ẹ bàbá olóyè náà ṣe bẹ́ẹ̀.
Ọmọ mi ní à.
You don't have to touch her. Ẹ bá sọ̀rọ̀ báyìí.
Ọmọ mi ti jò.
A ti lù ọ́ bẹ́ẹ̀ o.
Àmọ́ ẹ̀pọ̀.
Orí rẹ̀ ní fìyà jẹ ọ́.
Ọmọ kejì yàrí mẹ́ẹ̀nà.
Ọmọ wa, ọmọ ògùnkùn, ọmọ ọgbọ́n yẹn, ọmọ ọgbọ̀n yẹn, ọmọ pàtàkì tí ló ń wéwèé. Ọ̀làkẹ́ mọ́ ẹlẹ́gbòó là lọ́ọ̀rẹ́ ní tí ọ̀ ní jìyà.
Ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn ṣe ká ṣe. Ara ṣe wa tá à ń ṣe tó dùn mọ́ inú láti láàyè. Ẹ bá wa bá sọ̀rọ̀
Ẹ ṣe tiẹ̀ Ẹ̀yìn náà ẹni ṣiṣẹ́ sí ìlérí ní dàrú. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ti di olúfimọ́ bẹ́ẹ̀. Ọba rẹ̀ aláyélúwà, ọní iyì, ọní ẹ̀yẹ, ọní sùsílẹ̀ gómi bara rẹ̀ lérú jíkan lùkọ́ bá àjàpọ̀ àti ẹrù fímọ́ lògbòlògbò ọba ìlú alẹ́ jẹ́ bẹ́ẹ̀. Èsì ọ̀rẹ́sà kọ́ gbọ́ ohùn ọba ìlú akẹ́tàgìrì.
Bẹ́ẹ̀ni, Adékúnlé Arúmọláràn.
Àbí mọ̀kúrọ́? Adékúnlé Àròmọ̀láràn, ikí mi kí yín, ikí mi ṣe yín pẹ̀lẹ́. Iye ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ wà nílẹ̀ yìí, ó ti di abátábá abàtàbá, kí odò ọ̀nà kan máa gbé yòókù lọ. Gbogbo ń bá wà nínú oníkálukú àtọkùnrin àtobìnrin kó gbé mi. Ọba mi sọ̀rọ̀ lọ tàṣẹ́tàṣẹ́ ni. Ikí mi wíwọ̀n yìí o, kí àṣẹ iná iná fi jó, kí àṣẹ òrùn lóòrùn fi ràn, kí ọjọ́ ọba dé bábá iná ní bàṣẹ. Ọba ni a ló wí bẹ́ẹ̀, ọ̀pá láṣẹ wá. Kí ni mo pè é? Àṣẹ wá. Ọba ló fẹ́. Gbogbo ohun àṣìṣe bó bá wù kẹ́ ẹ ti ṣe, ọba kò ní jìn. Kékeré èrù ọmọ ńlá èrù rẹ̀, ẹ bá mi kó bẹ́ẹ̀, ọmọ bá mi lọ báyìí kíá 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 wẹ́rẹ́. Ẹ gbọ́dọ̀ pẹ́ bẹ́ẹ̀ torí ọ̀rẹ́sà gbọ́dọ̀ pẹ́ kọ́ pẹ́. Bí ọba ti wí nìyẹn, kí wọ́n dẹ̀ jẹyàn wọ́n jiyàn bàbá wọ́dà. Àá fún ọ ní nǹkan kábíyèsí ọba ìlú rí ayé láhùn. Àmọ́ àfi mọ́tò tọrọ, àmọ́ àfi ilé tọrọ. Kí ni wọn fẹ́ ohun wọn láfẹ́ láyé rẹ̀ kí ọba mi ọba kí ọ̀rọ̀ mi kẹ́ni fún ọ. Wọ́n yọ àfẹlẹ́run ẹrù ti àná, ẹrù ti ànílẹ̀.
Bàbá olóyè, kábíyèsí, mo ṣèbà fún orí adé o. Arómọláràn tí èmi mọ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀, wọ́n máa ń tẹ̀ lófin, wọn kì í tàpá sófin. Gbogbo ohun tí òfin bá ti sọ báyìí ni wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n tẹ bá wá sọ pé àwọn ni wọ́n rán yín wá, ẹ bá wa sọ fún kábíyèsí pé a ṣèbà fún orí adé pé a lè ṣe o, kò ṣeé ṣe.
Kí ni ìdí tó fi ní kò ṣeé ṣe? Ọba ló ba lórí òun, ọba lọ́ba lélẹ̀, òun lọ́ba lóko, òun lọ́ba lórí gbogbo nǹkan. Ó fún pàpà èèyàn ọlọ́pàá, ọba lọ́ba lórí lórí.
Ọmọ Abẹ́òkúta.
Ìgbà ìwà ẹ̀gbámọdún sábì, agbòògùn àkàlà, ọmọ eríjogún ọlá, ọmọ orí ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ó ti tọ́ ọmọ Nàìjíríà kan náà ní gbogbo rí a. Ẹ̀sọ́ ọmọ ẹ̀gbá kẹ́kọ̀rọ̀ ọ̀sọ́ba lẹ́rù. Ọ̀rọ̀ mi rèé o.
Ẹ bàbá olóyè, ẹ má bínú. Ṣé ẹ rí bí kábíyèsí ṣe wà yẹn? Fẹ́mi lóyè ni wọ́n. Èèyàn kan náà ló fi wá síbí, ìyẹn àwọn ìjọba. Ẹ bá wa sọ fún kábíyèsí pé kí wọ́n pe CP, ìyẹn ọ̀gá ọlọ́pàá tó wà ní àkóso gbogbo ìpínlẹ̀, àbí Inspector General of Police, ìyẹn ọ̀gá ọlọ́pàá tó wà ní jáde gbogbo orílẹ̀-èdè, àbí kí wọ́n pe ààrẹ orílẹ̀-èdè pé tó ẹni tí a fẹ̀sùn olè kàn, wọ́n pè wá pé ká fi í lẹ̀ o.
Ọmọ rẹ̀ àjàgbé. Ẹ má fẹ́ kí ẹ máa lọ ọ̀rọ̀, kí ẹ máa lọ ọ̀rọ̀ lọ́rùn àti pé ìfẹ́ jẹ́ síbì. Bá mi mú nọ́mbà rẹ̀ kí mi pè é. Ẹni tí mo ra bá èsì ní síbì.
CP, Commissioner of Police, ìyẹn ni ẹni tó wà ní ìjáde gbogbo ọlọ́pàá rẹ̀ àti ààbò ìpínlẹ̀ yìí.
Òun ní síbì.
Ọ̀gá ọlọ́pàá kó ṣe ń kí n burú bí iye. Èmi tẹnumọ́, èmi tẹnumọ́ mi ọmọ mi ìjalè.
Ó ti rí. Màmá, ṣé bí a fi fọ́tò hàn yín, ẹ dẹ̀ sọ pé ọmọ yín ló wà nínú fọ́tò.
Èmi nígbẹ̀ nígbò mẹ́wìí bẹ́ẹ̀ o, mẹ́wìí ọmọ mi.
Màmá, màmá, torí Ọlọ́run, àgbàlagbà. Kí ló dé tẹ́ fi ń ṣe báyìí? Aṣọ funfun ló wà lọ́rùn yìí, àwọn tó dẹ̀ ń wọrú aṣọ tẹ́ wọ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ló máa ń jáde lẹ́nu wọn. Ṣé gbàgbé gbà tí mo wá fi àwòrán fi hàn yín bíbà yìí? Ṣé bẹ́ẹ̀ ni tẹ́ bá rí ọmọ yín nínú òkùnkùn dúdú, ẹ máa dá mọ̀? Àbí ẹ sọ bẹ́ẹ̀? Ẹ ṣe fẹ́ sọ pé ọmọ yín ló wà nínú àwòrán. So why you changing it now?
Ẹ mo wí bẹ́ẹ̀. Mo wí o. Ọ̀wí ọ̀hún ṣègbè sí olóògbé àgbẹ̀ faramọ́rọ̀ ni.
Rárá pé orí rẹ̀ mọ́ jẹ́ ọ̀fẹ́ sí náà. Ó ti ìlú Iléṣà ọláfẹ́rùn kọ níwájú ọlọ́pàá. Ó sì mí ní pọ́ òun mí ní pọ́ òun ọmọ nípa rẹ̀. Ọ̀nìyàn lóde ó. Báwo lẹ sọ̀rọ̀ kí ẹ ti àgbẹ̀? Àmọ̀ ìjọ tí mo sọ̀rọ̀ kí ẹ mi rìpọ́ọ̀tù rẹ̀ kí ẹ mi kọ́ sílẹ̀. Kí ẹ bá ṣe mọ ní ọpọlọ kí mo kàwé. Sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ arípọ̀tì. Àbẹ̀rẹ̀ sí ọlọ́run kí ni ọkọ̀ ìkà tí wọ́n lọ sọ náà. Ẹ̀wẹ́ ìwọ̀ wúlọ̀ o.
Ibẹ̀ náà náà.
Kábíyèsí lọ́rọ̀ mi.
Sórí mo ṣe má tẹ̀lé mi o. Má wàá lé o. Oyún owó fọ́tò ọjà mi dé. Òdìrán kankan yóò kù sẹ̀gẹ̀sẹ̀ ọ̀ kù sẹ̀gẹ̀sẹ̀ lójú fọ́tò ọmọ. Ẹ̀wọ̀n lọ́dún mú náà ọmọ náà pàrọ̀ o. Ẹ̀ ó sì lọ. Orí oṣù ń bò mí. Ọ̀pọ̀lọpọ̀ lórí ohun gbogbo. Bí ẹsẹ̀ mi ní pọ́ọ̀kì ẹ̀mí ní pọ́ọ̀kì. Bí mo ti wọlé ọ̀wọ́ àlára mi, mẹ́sì ń jọlọ́pàá, ọba lọ́dọ̀ ohun gbogbo. Tó bá tiẹ̀ máa rí bẹ́ẹ̀, ó yẹ kó ọjọ́ kí n mú ọmọ dání kí mi mú dé ìlú Iléṣà kí mi fásiwájú orí ẹ̀ o.
Ẹ bá ti ṣe olóyè. Láti lára àbújá ṣe yẹ yín sí. Mo ti pọ́n yín létò. Ọmọ yìí ò ní lè ti dùn. Ẹ jọ dúró lọ, tẹ bá ṣì ní nǹkan míì tí ẹ fẹ́ máa ṣe bí báyìí ẹ jọ láwọn nǹkan mi tí mo fẹ́ àtẹ̀sí jọ.
Àwé ọba rẹ̀ Sani jẹ́ o. Kí sí ẹrù kí mo fi máa la wíyan kábíyèsí kí ọ̀rọ̀ mi ní sí ọ̀pá sí ẹsẹ̀. Má jẹ́ kọ̀rọ̀ mi bí o ti rí yín.
Bàbá olóyè ti sọ nǹkan tí mo bá wí ṣe.
Kí ni wíyan kábíyèsí? Lára pé lára pé lára pé ọ̀dáhùn o, ọ̀dáhùn ìdáhùn burúkú lọ dáhùn yìí o. Lára pé o lè tìlú Jẹ̀ṣà lábẹ́ bóyá. Lára pé ọjà àgbọ̀ o, wọ́n ti dá bí o ti ṣe o. Tí ọ̀nìyàn bá ti sun imí kímí, ewékéwé náà nà bí àgbàtí rẹ̀ bẹ́ẹ̀ ọ̀pá kú bẹ́ẹ̀. Lágbọ́ o, ìsídàkọ́ jẹ́ pé ọ̀sùn aṣọ ọ̀jẹ̀ tàbí kí sẹ́yìn kìsẹ́ tó ṣẹ̀ ọ́ ní níwájú kọ̀ọ̀nà ní kọ̀ọ̀nà ilé wọ́n wá sí Iléṣà. Sórí ọdẹ mi bẹ́ẹ̀ ọláfẹ́rún kọ òye ọ̀dà fọ́tò mọ̀ fọ́tò kì í ọmọ wọn láwọn mi là parí yẹn o àti dájọ́ kẹ́mi là pàrọ̀ yẹn o. Kí ẹ bá dé tètè pa lára pé kí ẹ bá ti pa kí ọ̀tún bá ti pè ọ́ ọ̀fìnlẹ̀ bí ọmọ sórí wọn bá yé jẹ́ síbẹ̀ ẹ̀kọ́ bọ̀ lójẹ́. Kí ẹ bá ti pa àwọn ojú mi wọ́n wá wò lójú mi báyìí wọ́n tó lójú mi mọ́. Bẹ́ẹ̀ ni kú o, ṣùgbọ́n kí ẹ bá fi pa òun lè tiẹ̀ náà.
Olódùmarè mọ̀ ṣàánú mi bẹ́ẹ̀ o. Ó ì tí rí kí gbogbo ọ̀rọ̀ ọ̀ mi ní bó ṣe mi rí kí gbogbo rẹ̀ kàn ládojúrú bẹ́ẹ̀. Olódùmarè mọ̀ ṣàánú mi o. Mo mọ̀ jojú mi rí bí ọ̀já ni mí ẹ gbọmọ ọlọ́mọ kan tó wí ọmọ mi. Ọ̀nìyàn dé sunkún wọnú ilé mi níbi èké má rè rí jáde. Olódùmarè ládé kojú ẹbọra ké gbénú omi. Ó ì tí rí bẹ́ẹ̀ o, Olódùmarè. Má mà jẹ́ mi bọ̀rọ̀ mi lórí ìta èyí lè mọ́ o. Àbí kò ì tí rí bẹ́ẹ̀. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là àgbénú omi ríran ní tẹja. Tẹja ńlá bá sọ lómi ṣe nà ìrílẹ̀ omi. Bí kọ̀ǹkọ̀ bá sọ ìrílẹ̀ odò. Ọ̀yẹ̀là. Omi tọ̀nà dé kó tí rí kómi kọ́ ọ láyà sókè kọkàn mímí hìn kọ mímí hìn wò jẹ́ mi wí kíní kan ọ́. Sọ̀rí kọ́nìyàn bá mi ṣe bẹ́ẹ̀ ní mí bá ṣe ẹran kan ìgò ẹ̀jẹ̀ kan ìmímí ẹ̀kan ṣoṣo bẹ́ẹ̀ ọ sọnù lára olúwẹ̀ rẹ ni. Mélòó ni gbogbo ẹ̀jẹ̀ kan lára olúwẹ̀ kí bá sì kan ìgò kan máa sọnù. Ọkàn rántí ipò ọwà gan ọ̀mí ronú ṣáá lójoojúmọ́.
Ẹ̀gbọ́n mi, ipò tí mo wà gangan ló ń kan mí lóminú. Òun ló ń já mi láyà.
Bíi ti báwo?
Ẹ ṣàrántí kiri tó ṣe láàrin ìlú. Ipa aláboyún kankan gbọ́dọ̀ bíbejì lọ́wọ́ sípò tá a wà yìí. Ah! Ṣé ti gbàgbé pé láàrin mi àti yín, ipe ìbejì ló wà nínú mi ni? Báwo la yìí fẹ́ ṣe é? Ah!
Àyà mi padà lágbo lágbo. Ṣé yẹn nì náà ni? Ṣé mi kọ́ lóminú rẹ nì?
Òun ni.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ níyè ní ètò wọn làdá sí i. Máa wígbó ti ní mi lẹ́gbọ̀n rẹ̀ fọkàn ara rẹ̀ balẹ̀ ẹ á sì ń kọ̀ọ̀kan á sí ọ̀. Ikú pẹ̀tà lójú ràn. Ọ̀nà oko bẹ́ẹ̀ hàn mẹ́pa á dà kan tó wí ọ̀nà ẹnu. Ṣó ti gbọ́? Ọgbọ́n la máa dá sí i. Sórí oyún ìbejì kan wà nínú rẹ̀, ètùtù la fi àtì kan dànù nínú rẹ̀. Kí a bá ti ṣètùtù ní ká pèsè rẹ̀ pọ̀ ká lè jáde nínú rẹ̀ ní ẹ̀la kẹyọ kan lóbì kan ṣoṣo ni.
Bá rí bẹ́ẹ̀ máa dúpẹ́ o.
Kó ti rí bẹ́ẹ̀ ni, àjù méjì lọ́lọ́ yèyé rẹ̀ àti bàbá rẹ̀ à mẹ́ni wá ọtí bá a ti àṣèrè nì ṣó ti tán ṣé èsì rònú mọ́.
Ṣé àṣẹ wá. Àṣẹ. Ọtún Ọlọ́run ò jẹ́ rárá.
Abájọ mo wí bẹ́ẹ̀ náà, mi ò lè jàgbá kí mọ̀ ṣe lójú fìrí. Àṣé wọ́n lọ wà nínú gòkè ọmí jẹ́jẹ́ ni. Èbúrúgbẹ̀ ó ti látúnṣe bẹ́ẹ̀. Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ sí olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé kàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ elétìtì kú abiyamọ kéré tí gbé. Ọ̀rọ̀ ọmọdé Ọ̀ṣun Fúnkẹ́ ni mo mú wá sọ́dọ̀ rẹ o. Ọ wà lákòótó yẹn ọlọ́pàá bẹ́ẹ̀ hàn ti mú. Àwí ọjà lè mo dẹ̀ mọ̀ wí ọmọ mi ìjàlè èèmú onímọ̀ tiẹ̀. Kọ́ba la rí bẹ́ẹ̀ kó dòwìwí kọ́ gba dòwìwí lónìí o. Ó bá rí bẹ́ẹ̀ kó dòròrò kọ́ gba tèmi rò lẹ́nu. Torí ewé àánú ojú ẹ̀gbin ọ̀tọ̀ bojú. Èrú ejò ẹ̀jẹ̀ ọ̀tọ̀ méjò mọ́lẹ̀. Ọ̀ sọ̀kòlù ní. Ọ̀ní bá sọ̀kòlù ní olúwa rẹ̀ akáwọ́ lérí. Òjò lóró náà múgi. Òjò lóró kàn án múlẹ̀. Ọjọ́ àkèrèjùmọ̀ bá fẹnu kanlẹ̀ bẹ́ẹ̀ ọjọ́ náà lẹ́ẹ̀kanlẹ̀ pa. Gbogbo bíkíbi tí wàhálà ọ̀rọ̀ ọba ti ṣẹlẹ̀ kó fojú rẹ̀ hàn gbangba o. Kò dìde bẹ́ẹ̀ kọlá bá mi gbé ọ̀nìkọ́ni kó bá wà nídìí ọ̀rọ̀ kọlá bá nídìí tán. Omi ò hàn ró mi mú o. Tó bá ti jẹ́ pé hàn ró mi mú gbọ́dọ̀ rọ́mọ rẹ̀ mú. Hàn ráàyà alẹ̀ mú. Ọ̀nìkọ́ni kó bá wà nídìí ọ̀rọ̀ ọmọ mi kọlá jà fún bẹ́ẹ̀ o. Torí hàn fọ̀rọ̀ ogún bí ata. Ọ̀nìkọ́ni kó bá fọ̀rọ̀ ogún bí ata táta o. Hàn fọ̀rọ̀ ọgbọ̀n bí obì. Kọ́nìyàn wíwọ̀n àfọ̀rọ̀ ọgbọ̀n bí obì obì àbí dànù. Ọ̀nìkọ́ni kó bá yìí ń fẹ́ dojú ogun kọ mọ̀ mi. Ewé jókòó jẹ́ ní jẹ́ ìráyè gbọ́ tiẹ̀. Torí ìyẹ̀pẹ̀ tálákà bá kójọ ẹ̀ rojú fi mọ́lẹ̀. Àìrójú ẹ̀ráyè ẹ̀jọ́ máa lákẹ́dùn fárí. Ajá kan rojú fún ọmọ. Ojoojúmọ́ ní ìsìnkú ní ìrú rọjà ìsìnkú rojú bá anájà. Àgbéjúlẹ̀ bẹ́ẹ̀ ni sèbè gbọ́ ká kí ẹ bá mọ̀pọ̀ lọ́kẹ́jọ kọ̀ọ̀kan sí náà ìgbèjúlẹ̀. Kán fọmọ mi lẹ̀ ni o. Ọ̀sùn fún kí ọmọ mi. Ó ti lọ̀pọ̀ lọ́kẹ́jọ kọ̀ọ̀kan lé ní o. Kàn gbèjúlẹ̀. Omi o, ẹ̀rí o, ọ̀tá o, ọ̀sùn o, ọ̀rẹ́gẹ́ o. Ọ̀rọ̀ kí mo mí pè lọ́ pé ọmọ tí mi láàárọ̀ nínú ọ̀rọ̀ ọmọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́. Ọwọ́ kékeré ni mo fi mú tẹ́lẹ̀ mọ̀ tí fẹ́ sọ di ní ńlá mọ́ mi lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ wí ọmọ mi sàbúrú. Kọlá gba mi bẹ́ẹ̀ o, kọlá gbìjàgbìjà. Kó gbèjọ ọmọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́ o. Ojú gbọ́dọ̀ tì mí lórí ọ̀rọ̀ o. Wọ́n gbọ́dọ̀ dojú tì mí. Kọlá jà fún mi ni kò dìde bẹ́ẹ̀. Kọjá mi lójú rere rẹ o. Ọmọ rẹ̀ Ọ̀ṣun Fúnkẹ́ kan fílẹ̀ láyọ̀ àtàlàáfíà o. Èyí mi kò ṣàánú mi ni o. Ọmọ rẹ náà kúnlẹ̀ bẹ́ẹ̀ mi bẹ̀ ọ́ o. Wọ́n gbọ́ o. Kò ṣàánú mi kọjá mi rọ́mọ mi láyọ̀ àtàlàáfíà o.
Ẹ bá fún mi ní nọ́mbà díẹ̀ tá a mú ní àná yẹn ní pàtó wọ́n ọjọ́ bíi lọ àtàwọn Joshua agbára yóò balẹ̀ wọ́n ti tẹ̀lé àwọn bíi wọn.
Èsì yìí.
Kejì, ibo ló lọ láti jọ yìí?
Akéèjì èmi tẹ̀ wá mi kan mo tẹ̀ jẹ́ ní èmi tẹ̀ lọ kórè mi pamọ́. Kí wọ́n tẹ̀ sọ mí jí ní pé kí ló dé tí mo tẹ̀ ń sá pamọ́ kiri. Àwọn akéèjì ẹ̀ wò ó ẹ̀ ṣé àwọn àmì èmi ọkọ̀ ọlọ́pàá ṣé òsì.
Ọmọ tèmi lélẹ̀, ọmọ mi gangan lélẹ̀.
Ọmọ rẹ rè.
Ọmọ mi ní iṣẹ́ àṣẹyàn nígi lóko kó má mèso ẹ̀.
Jésù yé. Ta lélẹ́yìí? Ta ni ìwọ tó tẹ̀ lọ tó gbogbo ojú ẹ̀ tẹ̀ dàbí àwọn arúgbó báyìí? Ta ni ẹ́ tó tẹ̀ lọ wọ́ funfun àbí àbí wèrè lélẹ́yìí?
Madam, ṣé kéjì tí yín lélẹ̀?
Ọmọ mi rèé, èèyàn kì í nígi lóko kó má lè sọ ìrẹ̀. Ọmọ tèmi lélẹ̀, ẹ̀yin kò rí pé kò kọlà sóhun.
Ní ọ̀rọ̀ rẹ ni
Ọmọ mi,
orúkọ
ọmọ tí ẹ wá ẹ mú ọkọ ẹ wá sílé mi lọ, ẹ mo sọ fún yín mọ́, kò gbọ́dọ̀ mi mọ́, mi ò mọ orin sẹ́. Òun.
Arrest her and division the container. And follow. Follow her. Ẹ mú ẹ̀ka ẹ̀ka. Sídà madam, ẹ wo, ẹ jẹ́ kí n gbé bọ́ọ̀lù kan, ẹ gbọ́dọ̀ gbé mọ́ o. And as for you, officer, watch out.
But ẹ dúró, ẹ̀yin ìyá méjèèjì, ẹ sọ fún wa pé ìbejì àwọn ọmọ yìí.
Èmi ò bí ìbejì o, èmi ò bí ìbejì. Nígbà tí mo lọ́mọ mi sí ìyá, èmi lèmi bí ọmọ mi láti wò ní biological mother. Àwọn ọ̀dẹ̀ pààrọ̀ ọmọ mọ́ mi lọ́wọ́ lọ́sibítù.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sí olóòyà ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, o ṣé o. Gbogbo rẹ̀ lójútùú bẹ́ẹ̀. Ó yé yín, fọkànbalẹ̀, ayé yín ní ayé yín. Ọ̀gá ọlọ́pàá, ṣé rí gbogbo ọ̀rọ̀ kẹ́ lálẹ́ ẹ̀ yìí, farabalẹ̀ kó gbọ́ dáadáa, ayé yín bẹ́ẹ̀. Ṣé rí nílùú rí alọ́hùn? Wọ́n gbọ́dọ̀ bí ìbejì nílùú rí nígbẹ̀ẹ́. Ó ti pẹ́ o ní mo mí wí. Ṣé rí àbúrò mi kọjá mọ̀mọ́ ọmọ òun tó bí kejì tó wà nínú oyún nígbẹ̀ẹ́, ìbejì lọ́dẹ̀ wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ la lé kan dànù nínú ọmọ tẹ́ nínú rẹ̀ obìnrin. Bẹ́ẹ̀ ni alágbára Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sí olóòyà ni a ṣe nígbẹ̀ẹ́. Ṣé lárí ìyè kí alẹ́ dànù nínú rẹ̀ ni lọ́mọ sínú arábìnrin? Obìnrin, arábìnrin, ṣé níbi olóyún ọmọ rẹ ṣé ọ̀wí hàn nígbẹ̀ wípé yéé rìn lọ́sàn ọmọ rìn lóru ṣé òbí bí ọ.
Ọ̀rẹ́ mi, bólódà.
Àmì sílẹ̀ máa lọ́lẹ̀ mi nìyẹn.
Ilé ẹ̀ láago kan ọ̀sán.
Kí ló ṣe?
Orí pọ́rùn mú jù ni.
Kí ló ṣe aago kan sọ?
Pẹ̀lú kọ̀ǹdíṣọ̀n tó wà ní.
Condition wo ló wà? Ẹ dé nìyẹn, ọ̀rẹ́ mi, ẹ dé nìyẹn. Condition wo ni mo wà? Ìgbà tí wọ́n bẹ ṣeré, mo sọ fún ẹ pé mo máa dájọ́ sí i. Ó ní àwọn other things tí mo fẹ́ lọ ṣe, gbogbo primitive idea pé èèyàn lóyún kò gbọdọ̀ rìn lọ́sàn-án yẹn, ọmọ gbàgbé ẹ̀.
Wò báwọn àgbàlagbà ṣe máa ń sọ nìyẹn, wọ́n ní kò dáa káláboyún máa rìn lọ́sàn-án gangan.
Torí fóònù mú kí n má lọ lè mi mọ́.
Má lọ, má lọ. Tó bá yẹ pé tó ń jẹ ni mo ti rán ọmọ lóúnjẹ fún ẹ. Lọ jókòó.
Ebi ló pa mí débi ni. Mo ní nǹkan tí fẹ́ lọ attend sí, òun bá mi sọ pé aago kan sọ. Ó dáa ò, báyìí lèmi máa ṣe tèmi, kò kanyan kankan. Wọ́n dúró dè mí. Mo dẹ̀ need láti lọ catch appointment yẹn. Sọ fún àwọn àgbàlagbà kan pẹ̀pẹ̀. Yes. Wọ́n sọ fún mi. Ṣé èèyàn máa torí pé òun lóyún sínú kò ní lè jáde lọ́sàn-án mọ́ fún 9 months? Wọ́n sọ bẹ́ẹ̀ and I mean, I disregarded it.
Rìsọ́ọ̀tì rẹ̀ náà ni o ti rí ni. Ìyé nìkan ṣé nígbì olóyún rẹ̀ náà ṣé òwì hàn wí kọ́ mọ́jò kété.
Mojí, kí ló ń ṣe yìí?
Òde nìyẹn, àmọ́ bí ní ọ̀rọ̀ kí ló jọ lójú ẹ̀.
Ò ń jó kété. Ẹ jọ, ṣé mo gbó kété lẹ̀ fún ẹ pé kò jẹ́ ni? Àbó ọmọ kọ̀ǹdíṣọ̀n tó wà.
Mo ń jẹun, onímọ̀ ń jó kété. Ṣé o mọ̀ pé kété ni favourite bushmeat mi ni?
Ṣé mi wá gbé òkété lẹ̀ fún ẹ kò jẹ́?
Ṣèbílẹ̀ ọ̀rẹ́ mi mo wà, ẹni mo tún jẹ nǹkan tó máa ń gbélẹ̀ ní. Kí ni ìwọ, ok, kí ni ìwọ gbọ́ kété sílẹ̀ fúngbà tí wọ́n mọ̀ pàlábòyún kì í jẹ?
Mojí, ebi mo lọ má bọ́ ní kí lọ bẹ́ẹ̀ bọ́ bẹ́ẹ̀ já. Ọmọ tí mo rán fùfú wá dé gbé fùfú dé wá fi jọ́ bẹ́ẹ̀ já yìí. Ṣé mo gbó kété lẹ̀ fún ẹ kò jẹ́ nítorí Ọlọ́run?
Ebi tọrọ ẹ̀yìn ayé máa ń le sí nìyẹn. Ńgbà tá ẹ̀ tí ì lọ́kọ, ẹbẹ̀ wá pé tá a bá ti ẹ̀rọ kọ tọkùnrin yẹn ò bá gbórí dúró ká lọ lóyún fún àárẹ̀ ètò wa tó tún gbórí dúró alóyún tó ń sìn ẹ tún máa foyún yẹn ní wa lára.
Mojí,
Aláboyún ò gbọdọ̀ rìn lọ́sàn, aláboyún ò gbọdọ̀ rìn lọ́rẹ́, aláboyún ò gbọdọ̀ sórí bẹ́ẹ̀dì, aláboyún kí ló dé? Ẹ fẹ́ pa aláboyún ni.
Mojí, Mojí. Ṣé tí gbogbo èèyàn bá lè bẹ ẹ̀sùn tọrọ, ṣé èmi náà tún lè bẹ ẹ̀sùn tọrọ? Anú òkété ò dáa.
Wo àti tó bá fẹ́ kí n jẹun lé ẹ̀ mọ́ lóko, èmi mo ti ń jòkété ń bí ni, èmi máa jẹ eléyìí máa tún mọ ẹmu lé.
Wàá jẹ́, wàá jókété.
Aláṣọjù ti pọ̀ nù láìpẹ́, mo lè gba ètò má jẹ́ ká lura wa o, kí ló dé?
Wàá náà rẹ̀ ẹ̀, wàá náà rẹ̀ torí òkété tí mò ń sọ fún ẹ tó gbọ́.
Ó dàbọ̀, má bínú, ó dàbọ̀, má máa lọlé. Máa gbọ́ màmá ẹ̀. The biggest delicacy tí mo nínú bushmeat Òkété yẹn, oh my God.
Ǹgbọ́n ọmọ gẹ̀ẹ́tì òkété nínú oyún.
Gẹ̀ẹ́tì òkété. Èmi ò gẹ̀ẹ́tì òkété mi, ẹ̀yin ò jẹ́.
Ẹ aláboyún òun jòkété
Ó dùn bàjẹ́, tá a bá kúrò níbi mo lè bá yín gẹ̀.
náà lọ́jọ́ kejì ẹ̀ bá ọ lẹ́ o.
Ìyẹn ni náà ló jẹ́ gbogbo mi ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọmọ yìí hàn sòsà lójú ọ̀fọ́n ní kọ́ bá dalẹ̀ àtúntẹ̀pẹ́. Òkété kọ́ jẹ lọmọ rẹ̀ fi mí jalè nì. Ẹ bẹ́ẹ̀
Màmá. Kí ló èmi tèmi wà nù oyún tèmi jẹ òkété kò affect tèmi kémi máa jalè, mi ò ń jalè náà. Ó ṣe jẹ́ pọ́mọ tó wà nù ń bọ́mọ tí kò tí ì mọ nǹkan kan ló máa jolè.
ọmọ wí gbogbo wọn mi jẹ nígbẹ́ ara ọmọ rẹ ló ti ṣiṣẹ́. Ẹ lè yí ọ.
Olódùmarè Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ mo mọ̀ dúpẹ́.
Bẹ́ẹ̀rẹ̀ sọ̀ ní tiẹ̀ o, torí wọn dá nínú ọ̀rọ̀ náà lẹ́jọ́ òun. Kí n gbogbo nǹkan wí kí o ṣe nígbà kí ọba ṣe ni, ọwí kò ṣe àjọ̀dún ẹ̀ẹ́dún, kí ọba ṣe àjọ̀dún ní nígbẹ̀ gbogbo ń ṣẹlẹ̀ sí ọ ní èsì kankan ká ṣẹlẹ̀ sí ọ, ọ̀kẹ́ tí a kò nígbẹ̀, ọwí torí ọ ò ṣèbejì, ó lè ṣàjọ̀dún, ó lè ṣàjọ̀dún, sọ rí rìsọ́ọ̀tì rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má bínú màmí.
Ọwí torí ọ ò ṣèbejì, ó lè ṣàjọ̀dún ẹ̀dún, sí ọmọjú yẹn rárá wí ọ̀wí kò lọ sí ọmọjú ọ lọ ni à.
Ẹnì ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má bínú.
Ọ̀gá ọlọ́pàá ti dúpẹ́.
Ṣùgbọ́n síbẹ̀ náà ọmọ mi ò ń ṣèbejì.
Ìyá òòṣà, ẹ ṣe tí ẹ ṣiṣọ́ lójú eégún lórí gbogbo ọ̀rọ̀ tá à ń fa ẹ̀.
Mo dáhùn.
Àmọ́ ọgbọ́n kan àbí méjì ń bẹ.
Ẹ ǹjọ́ kí n tó rìn jìnnà ọ̀gá ọlọ́pàá, ṣé àǹfààní wà bẹ́ẹ̀ láti máa mọ́mọ́ mi relé?
Why not?
Ẹ̀yin ya jèrè, ya jèrè ayé rìn á dáa.
Ẹ lára pé ọ̀gá ọlọ́pàá ẹgbẹ́ lè dùnmọ̀rẹ́yẹ̀gẹ́ lọ o. Ẹgbẹ́ lè dùnmọ̀rẹ́yẹ̀gẹ́ lọ o. Ọ̀nà kan ikọ̀ ṣubú mọ̀rọ̀ kúrò gbẹ̀lẹ́dùmọ̀rẹ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ mọ̀dúpẹ́ mọ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Kí la tó mẹ́fà bí ọní mẹ́fà bí ọní gbàgbá ọ̀tẹ́. Ìran àgbàlagbà ayé ọgbọ́n ọ̀nù náà fi pẹ́ mọ́. Àyà gbàǹgbà náà fi péjò. Pẹ̀lẹ́ kùtù náà fi roko òdí ọ̀pẹ. Sùúrù náà ló kù. Kílẹ̀ tún mi kílẹ̀ mi kí ni ẹ̀mí fà lórí ọ̀rọ̀. Ọ̀nẹ́gbẹ́ kòtò ẹgbẹ̀jì. Ọ̀nẹ́jà sínú rẹ̀ ẹ̀dá lápá. Ẹsẹ̀ rí pé 50-50 náà ni. Ọ̀gá ọlọ́pàá ìbéèrè rèé o. Ṣé àṣẹ kí mo yí aláyélúwà ọba ìlú rí àwa ìlú Iléṣà pa ní ìgbà yẹ kẹ́ ẹ yé múlẹ̀ sọ́ọ̀tì rán lẹ́bẹ̀ẹ́.
Ẹ bàbá olóyè, mo ti sọ fún yín, ẹ bá wa sọ fún kábíyèsí lè ṣe ẹ àákàn kọ àwọn òwe kọ̀ọ̀kan àfọwọ́sí ìwé òtítọ́ tẹ̀yìn náà máa sọ.
Bàbá rẹ̀ lélẹ̀ o.
Agbẹ́lagbàlagbà Ọlọ́run.
Ṣẹ̀kẹ̀ tí olóòyà ń yà wẹ́dẹ́
Madam, ẹ madam, ẹ̀yin ò tí ì lè lọ mà.
Àwọn aráàlú ikó bá mi pọ́.
Ọ̀ṣun ṣẹ̀kẹ̀ tí olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé kàárẹ̀ ọlọ́bẹ̀ ẹdẹ, eléjìdí ìpó abiyamọ kéré tí ike, ọ̀wáyanrìn wáyanrìn kówó sí, mo dúpẹ́ lọ́rẹ̀ o. Ó ṣeun, ìwọ ni màá máa sìn. Ó ṣe kí òdòdó tì mí, ojú ní tì ọ́. Yèyé mi mo dúpẹ́ lọ́rẹ̀ o. Oore yèyé o. Oore yèyé o. Yèyé mi ṣe mo dúpẹ́ o.
Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o ọmọ wa o. Dídé ládé o ọmọ Ọbọ̀kún. Dídé ládé o ọmọ Òjèṣà. Dídé lámọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o. Oníkòkò palẹ̀mọ́ o. Adébíolú. Ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ́ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tó rọ̀ ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ bú ẹjú. Èmi gẹ́gẹ́ bí òòṣà Fúnkẹ́, mo bú ẹjú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí òòṣà Fúnkẹ́, mo bú ẹ̀dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o. Dídé lámọ̀dé o. Dídé ládé o ọmọ Wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ̀ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tóóró ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ buwẹ́jú. Èmi gẹ́gẹ́ bí Òòṣàfúnkẹ́, mo buwẹ́jú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òòṣàfúnkẹ́, mo buwẹ́dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé o ọmọ wa o. Dídé ládé o ọmọ Ọbọ̀kún. Dídé ládé o ọmọ Òjèṣà. Dídé làmọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé o. Dídé làmọ̀dé o. Dídé ládé o ọmọ wa o. Dídé ládé o ọmọ Ọbọ̀kún. Dídé ládé o ọmọ Òjèṣà. Dídé làmọ̀dé o. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Palẹ̀mọ́ o. Palẹ̀mọ́ o oníkòkò palẹ̀mọ́ o Adébíolú. Ìpẹ̀lẹ́ ò gbogbo Ìjẹ̀ṣà. Mi èmi lọmọ olóbì wọ́wọ́ tiriwọ́. Mi èmi lọmọ olóbì wọ̀wọ̀ tiriwọ̀. Ìjẹ̀ṣà àrídìí ìṣáná. Ilé lọmọ ẹrú tí múná roko. Omi kan bẹ lọ́nà tóóró ọ̀nà tòrò. Ọyìn kan mọ̀ buwẹ́jú. Èmi gẹ́gẹ́ bí Òòṣàfúnkẹ́, mo buwẹ́jú. Ojú mi dojú oge. Èmi gẹ́gẹ́ bí Òòṣàfúnkẹ́, mo buwẹ́dì. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí mi. Kó bá wá dàbí ròyìn aṣíwò.